Gbèrè ọlá ọmọ oníkubúsù wọ ìmọ̀ kí ọmọ olóró wò léegun lé. Ǹlẹ́ ọmọ ewé kan mo pè ló búwúrò lé. Ìgbèwé ń jẹ́ mi lójú ọlọ. Ọmọ ewé kan ẹgbàá kan, ọmọ ewé méjì ẹgbàá méjì, ọmọ ewé mẹ́ta ẹgbàá mẹ́ta, ọmọ ewé mẹ́rin ẹgbàá mẹ́rin, ọmọ ewé márùn-ún ẹgbàá márùn-ún, ọmọ ewé mẹ́fà ẹgbàá mẹ́fà, ọmọ ewé méje ẹgbàá méje, ọmọ ewé mẹ́jọ ẹgbàá mẹ́jọ, ọmọ ewé mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án. Ọmọ oògùn tí ó jẹ́ ní ewé lókun kan, èyí tí ó jẹ́ ewé èrè òkè ọ̀dà mi lójú ọjọ́ ọjọ́ kéè ní ọjọ́ ní jẹ́.
Orí àkànkè.
Kábíyèsí.
Secretary.
Àwọn àlejò wa ni o láti Olasco Oil and Gas. Wọ́n wá pè wá ní courtesy visit.
Oh.
Kábíyèsí, kádé ó pẹ́ lórí o.
Àṣẹ.
Bàtà pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ á dòkè ní kábíyèsí.
Àṣẹ.
Kábíyèsí, a ní ká wá yọjú sí yín.
Olasco Oil and Gas.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú filling station ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ kú àìgbàgbé.
Tó ti di mẹ́rin sí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣe rí i pé ìlú wa gbé yìí?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ẹ dẹ̀ túbọ̀ gbòòrò sí jù báyìí lọ.
Àṣẹ kábíyèsí, àṣẹ kábíyèsí. Ìdí nìyí tá a fi ní ká yọjú sí ní kábíyèsí. Ó ní àwọn ètò kan tí a máa ń ṣe sí ààfin ní oṣooṣù. A wá wò pé lásìkò tí ẹ ṣẹ̀ dórí àpèrè bàbá yín, ká gbé ti àkọ́kọ́ irú ẹ̀ wá. Ìyẹn la gbé wá kábíyèsí.
Ah, ẹ ṣé, mo dúpẹ́.
Kábíyèsí, ẹ wò ẹrù náà ni.
Ẹ ṣé.
Ẹ ọmọ, ó yá wá gbé kínní lọ sínú ilé.
Ọmọ kọ́ ló máa gbé. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa gbé tẹ̀lé mi.
Ah, ó ti dà, ó ti dà.
Torí pé owó tẹ̀ ń wò nù bí, èmi àti àwọn tèmi a máa lọ fi ṣe ayé, a máa lọ fi dára. Màá ná tán, kò ní kún ₦1.
Ẹ̀yin lẹ́ni nǹkan yín.
Ṣẹ́rí tí báyìí wọnú event yẹn báyìí, màá jẹ́ kó mọ̀ wípé èmi ọba Adédọ̀yìnsọ́lá, mo ṣẹ̀ṣẹ̀ dórí àpèrè bàbá mi ni, a young king at that. Ah, ẹ gbé tẹ̀lé mi. Ìwọ béèrè nǹkan tó fẹ́ jẹ.
Ọjọ́ ọjọ́ kèé ní ọjọ́ ní jẹ́. Ayé olóbùrò fẹ́ gbóyún olóbùrò lọ sódò lórùn gangan tó fi di póyún ẹni ń gbèrú ni. Ebi bọ́bìnrin bá ṣe é mọ̀ tán, mo ní wọn fi ìdárò bọ̀rùn ìbáyọ̀ olóbùrò.
Ikú jókòó sáà.
Iṣẹ́ wa okay.
A kú ìpàdé ẹ̀nì, Olúwa ṣe nǹkan yọrí sí rere. Kí wàá ní jíjẹ, kí ni mímu? Nǹkan kí n bá fẹ́ ǹsọ́ sólókèlè ní àbí ráìsì wóró? Àìwo ni kí n fẹ́? Èwo ni fẹ́?
Ẹ wò, ẹ̀yin ẹ má bọ̀dà tó ń jẹ, ẹ soft drink lásán ti tó.
Ah, sọ́ọ̀fù bíi ti báwo? Àló oúnjẹ wò òkèlè ká pín nínú dáadáa, ìwé sọ́ọ̀fù àá.
Madam.
Sá.
Ẹ kàn fún wa ní soft drink.
Èsì wàhálà, mo mi bọ̀.
Máa bọ̀ wá wàrà ilé ẹ̀, máa bọ̀ wá wàrà ilé ẹ̀. Ṣé bó rí bó ṣe sùn látàárọ̀ ni, kò ṣe anything, àfi bí pé ó lóyún.
O gbọ́, first lady, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń sùn? Kí ló ṣẹlẹ̀? Wọ́n yanṣẹ́ fún wa ká ṣiṣẹ́, òun sùn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ má bínú, ó rẹ̀ mí.
Lọ́bẹ̀ wọn lẹ́bẹ̀ ìyáálé yín. Kí ló ṣẹlẹ̀? Òun ló ń sùn, wọ́n ní ká ṣiṣẹ́, òun á ń bẹ̀bẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ṣé o mọ̀ṣẹ́ tó gbà ni?
Bá ń bí o.
Kí ni problem ẹ̀ náà? Àṣà kì í ṣerú ẹ̀ nínú palace yìí.
Òun nìkan yìí náà ni.
Mo ti gbọ́, ẹ má bínú, màá try láti ṣe. Ah, mo gbé o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà àròyé bí?
Ara ilé ẹ ni o, bó ṣe jókòó bí aláfiṣe, àfi bí pé ó lóyún, bó ṣe jókòó kalẹ̀ nìyẹn.
Ń gbọ́ ọ̀pọ̀ mọ́. Kí ló dé?
Ó rẹ̀ mí, so mo wá wò pé màmá ṣe mọ́ra wọn náà ni.
Ilé mi sàn, líle ta ni? Ṣé mo bí tó wà ṣá? Ibi jẹ́ ilé baba ńlá kú bàbá ẹ ni. Wo, tó bá ṣe tán bí, o tún lọ sọ́hun yẹn láti lọ ṣiṣẹ́.
Ẹ ṣé sá.
Come on, get up, my friend.
Dídé!
Hey.
Má di mi létí, kò yọ iná ilẹ̀.
Àti gbọ́, bàbá Wáídì.
Àmọ́.
Mo fẹ́ sinmi ni. Níbí, ẹ mọ̀ pé mo sá lárò.
Màmí, bẹ́ẹ̀ rí, ohun kékeré tó ya gbé mi lọ léyìí tí mo jáde dé ìsìn ni mo dé lárò àlá yẹn.
Adédoyinsọ́lá, ó lálàá pò wà nípò ọlá, ó tún wá tún àlá ńlá pò dẹrú padà. Ah! Adédoyinsọ́lá, ṣebí ò lọ lọ́la?
Ẹ̀yìn lọ lọ́la, ẹgbẹ́ mi pé mo kúkú ti parí service mi. Nǹkan tí mo kàn fẹ́ ṣe ni pé mo kàn fẹ́ lọ gbẹ́rù mi ni. So ó lè jọ́la, ó lè jọ́túnla, anytime.
Ó dáa, kò tí ì bàjẹ́ náà. Bó o lọ lọ́la, bó jọ̀túnla, ìgbọ́ bá fi dé, èmi ó ti ṣèwádìí. Ẹlẹ́dàá mi ò ní sọ ọ́ dẹrú o.
Àmín.
Ah, nígbà tó bá fi dé, gbogbo ẹ̀ ó ti níyànjú.
Mo ti gbọ́n, màmí. Bọ̀ kò sí big deal ní àlá yẹn náà. Kí ló wà ń bẹ tẹ̀ tí ń ṣe ẹlẹ́dàá yín mi jẹ́?
Ah!
Ẹ̀yin ìyá Yorùbá yìí bẹ́ẹ̀.
So fẹ́ gbọ́, amukun mẹ́kọ̀ọ́ èèyàn ní ó mọ̀ sọ yí pé àlágọ̀. Àlá máa ń sọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú fún yàn, èèyàn lèèyàn wà ní sùn yóò gbé gbèsè. Bẹ́ẹ̀ ni.
Ìgbésẹ̀ lórí àlá kékeré yìí.
Ah! Ó kọjá kékeré o.
Èmi ò rí ìdí sí i.
O ò mọ̀ sí nǹkan kan, kò ní sí nǹkan kan náà lóòótọ́. Ẹ ń bá ti jayé kó wá dolòṣì, nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abiyamọ lèmi. Bẹ́ẹ̀ ni, abiyamọ ò sì gbọdọ̀ lajú rẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Wò má fi nǹkan pamọ́ fún mi o. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé lílo ti lálàá ẹ̀, torí mo mọ̀ pé tó bá jẹ́ school rẹ lọ wà, o ò ní rántí o.
Màámi, mi lè rántí because kò sí big deal bẹ́ẹ̀. Kí ló wà ní pé èèyàn lálàá pé èèyàn jọba, lẹ́yìn yẹn, ìyẹn tó wàá ṣe ẹrú ẹ̀kíní kan? Àìmọye àwọn àlá tẹ́ pé èèyàn máa látẹ́ pé ìgbà míì èèyàn lè wò pé wèrè máa ní mo yà náà àlá yìí. Ìbọn lọ́yìn, èèyàn ń swim nínú omi, oríṣiríṣi àlá.
Àsìta àbọ̀ ò ní bọ̀. Bẹ́ẹ̀ ò sì ní ya wèrè. Ọlọ́run ò ní jẹ́ rogun aláǹgànná nídìílé mi. Ah! Mọ̀ fẹ́nu rẹ sọ ń tọ́ da o. Mọ̀ fẹ́nu rẹ pé ń tọ́ da, só ti gbọ́ ọkọ mi. Dákun, mo fọlọ́run bẹ̀ ọ́. Ah, ah, wèrè ti wá jẹ́nu gbogbo ohun tí ń bẹ ńlẹ̀. Ah, má pa mí o, wá dé mi dé mi lórí o. Ẹlẹ́dàá mi má jẹ́ kí Adédoyin. Ah, ah, ìwọ nìkan mo ní o, ojú kẹpà ojú kan èrè, wọ́n sì dúró tí ọ títí dọjọ́ kú ni. Ah, ah, wèrè ti wá jẹ́nu gbogbo ohun tí ń bẹ ńlẹ̀. Màámi, ó lè ya wèrè o.
Ìwà tó máa ń wù tí kábíyèsí ṣe máa ń bínú nìyẹn nígbà tó wà láyé. Nígbà wọn bá dá aago 10, àwọn á máa dé láago 12, máa fa owó aago sẹ́yìn. Ṣé pẹ̀lú irú ìpàdé àwọn tàlejò tá à ń retí sí, táwọn yẹn bá wá dé, kí la fẹ́ máa wí?
Ìbọn ti bá wa, wọ́n bá ti bá wa
Ọ̀rọ̀ wọn ti ẹ̀ sú èmi.
Káwọn àlejò wa tó dé gan, àwọn tó lè. Ah, secretary, how are you? Ẹ lẹ́ o.
Ẹ nínú àwọn ọmọ tí mò ń sọ fún yín pé wọ́n fẹ́ ra ilẹ̀ sílẹ̀ wa tó fẹ́ dáṣẹ́ lẹ̀, àwọn ni mo mú dé.
Aráàlú òyìnbó. Ah, you are welcome. Have seat.
Àmọ́ ojú arákùnrin ìjọ mi.
Ọmọ ìlú lélẹ̀. Ọmọ ìlú lélẹ̀.
Ẹ ṣe ẹ̀yin olóyè, ara àwọn májò bàjẹ́ ìlú ìlèmí náà jẹ́. Ọlátúnjí lẹ̀ ń wò yìí, àbúrò mi ni, ọmọ Olúwa ẹni, ìlú Ayédùn yìí, ọmọ ìlú lónìí. Ṣe rí, àti kékeré ló ti travel out tí ò ti sí nílé, ṣùgbọ́n bó ṣe wà lọ́hùn ló máa ń pè mí, ló máa ń sọ fún mi pé bóun ṣe wà ń bí o, inú máa ń dùn, bóun dẹ̀ ṣe ń gbọ́ ìró ìlú tiwa náà pé à ń ṣe dáadáa, à ń padà. Bó ṣe rí nìyẹn. Wọ́n wá lókè òun náà wò pé kóun wá ṣe nǹkan kan sínú ìlú yìí tí àá náà lè máa rí gẹ́gẹ́ bí atọ́ka sí mádà. Ìyẹn ló kéré jù. Ó wá sọ pé òun ní ìdílé bàbá ilẹ̀ nínú ìlú yìí, àwọn ló kéré jù. Màá wá sàfin, màá wá contact ẹ̀yin olóyè. Ìyẹn ló jẹ́ kí n contact àwọn, torí mo mọ̀ wípé tá a bá ti dé ààfin, á rí nǹkan tó wù wá, torí mi ò fẹ́ ká bọ́ síbi tó jẹ́ pé a máa bọ́ sí tá a máa lọ ra ilẹ̀ ńbẹ̀ tó jẹ́ pé wọ́n máa fi ọwọ́ gbá a lórí tà ní lẹ́nu lórí ilẹ̀. Ìyẹn ló jẹ́ kí àwọn mú wa wá dé ọ̀dọ̀ yìí, torí mi mọ̀ pé ọkàn mi balẹ̀.
Ẹ káàbọ̀ sí ìlú wa.
Ìlú Ayédùn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ fẹ́ ralẹ̀ sílùú yìí, àti wípé irú iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Ẹ ṣe ẹ̀yin lóye. Computer engineer ni mí. Mo specialize lórí coding.
Kọ̀ǹpútà, yahoo kọ́ yìí?
Pé yahoo, kọ̀ǹpútà náà wọ́n ń lò.
Ọlọ́run jẹ́ ká rí rẹ̀.
Kò ń ṣe yahoo, kò ń ṣe irú àwọn yẹn. Eléyìí táwa ń ṣe, àwa fi ń ṣàǹfààní fún àwọn ọmọ ènìyàn. Kò ń ṣe àṣelòdì sófin.
Torí ìdí mo yẹ sọ bẹ́ẹ̀, kábíyèsí wa tó wà jàgàn, gbogbo ohun tó bá ti lòdì sí òfin ìjọba, kábíyèsí wa ò fẹ́.
Àwa gangan olóyè gan ò fẹ́.
Àwa gan ò fẹ́. Ohun tó bá ti dé bí ọ̀rọ̀ yahoo dé tí àwọn agbófinró á máa wáyọ̀ kiri, àwọn ò nífẹ̀ẹ́ sí nílùú yìí.
Oyè.
Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ ìlú ilẹ̀ tá a fẹ́ rà kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ ṣe. Iṣẹ́ tí mo fẹ́ dá sílẹ̀ is a kind of youth empowerment. A máa máa train àwọn youth ìlú yìí bó ṣe ń lo kọ̀ǹpútà àtàwọn àǹfààní tó rọ̀ mọ́. A dẹ̀ máa monitor wọn fúnra mi. Tá a bá ti rí bíi mélòó kan tó ṣe dáadáa láàrin wọn, màá fún ní scholarship lọ sókè òkun láti lọ tẹ̀síwájú.
Lọ sókè òkun?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá rí, àdéhùn ṣe kókó, ṣe kókó. Tẹ̀lé gbogbo tá à ń sọ, ìyàwó onílẹ̀ ń gbọ́ o. Kì í ṣe kó bóyá bá wá sọ ọ̀rọ̀ tán, ohun àwa yí padà.
Ọmọ ìlú gidi lélẹ̀, torí èèyàn gidi lẹ̀gbọ́n yìí. Irú eléyìí ò ní sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Bọ́rọ̀ ṣe wá rí yìí sìn, ó ní àwọn ìgbésẹ̀ tá a máa ń gbé ní tẹ̀lé ń tẹ̀lé.
Ẹ sẹ́kítì, níbo ló wá fẹ́lẹ̀ sí gangan gan?
Nínú éka 10 tó wà ní òkè ọjà, ibẹ̀ ló lóun fẹ́ éka 5 sí ní.
Éka 5.
Tabadẹ̀ tó rí jù bẹ́ẹ̀ lọ.
Márùn tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ tí mọ̀ bóyá agbára yín ò ká, torí ibi tẹ́ ẹ náwó sí yẹn, àwọn ẹlẹ́bẹ̀ yẹn ó gbé pẹ́ẹ́lí díẹ̀.
Éka 5 á kú éka 5. Éka 5.
Ẹ̀yin olóyè, eye kí iye tó bá jẹ́, agbára Ọlọ́run ká, Ọlọ́run á pèsè bẹ́ẹ̀.
Ìyálóde, ọmọ ìgbé dání. Ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀.
Ó dàbẹ̀ tó bá yẹ kó gbé dání. Gbogbo ìwà tí wọ́n ń bà lórí ìgbésẹ̀ ìgbésẹ̀ báwọn alákọ̀wé ṣe máa ń ṣe làwa náà ń ṣe. Sẹ́kítírì ìlú wa rèé, ẹ tẹ̀lé amúyín lọ sọ́fíìsì ẹ̀. Tẹ́ bá débẹ̀, ẹ fíìlì fọ́ọ̀mù, ó sì níye tó máa ń gbà lówó fọ́ọ̀mù, òun á gbà yẹn. Ṣé wá rí àwa olóyè apọ̀ o?
Apọ̀.
Kò ń ṣe méjì báyìí o. Ṣé afẹ́ tó ṣé àtó 10?
Àjù bẹ́ẹ̀ lọ, àtó 13.
13.
Láì má wọn tó wà ń ta láwa tá à ń ṣojú ààfin lásán, àtó 13.
13. Ṣé wá rí gbogbo àwa 13 tó ń sọ yìí, tá a bá ń pín owó orí òjò orí ni. Ó ti yé. Ẹni ìgbà yẹn owó agbọ́.
Owó approval báwa ṣe gbọ́ yìí, a accept, a dẹ̀ ti fọwọ́ sí.
Àfọwọ́ sí.
Ìyún sísan.
Ó máa wà.
Ẹ̀yìn owó pé a parí ọ̀rọ̀, ò fẹ́ máa ọmọ ayédùn tiẹ̀ lélẹ́yìí, ó mọ̀ yẹn. Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀fẹ́ lè ṣe owó òjókòó.
Ìjókòó àgbà.
Ọ̀tọ̀ ní ìjókòó àgbà. Títa wọn 13 yẹn, envelope yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Orí òjò Ẹbí mo ṣe wá ń sọ lọ, bàbá mi jọ, mo fẹ́ sàn kankan, má rò pé bóyá akúṣẹ̀ ni wá o.
orí òjò rí. Bó nǹkan rí wa àwọn bí sẹ́kítì Ẹ̀gbọ́n ẹ̀ rèé, bẹ́gbọ́n ẹ̀ mọ orú wọn táwọn ohun àwí fún.
Kódà. Gbogbo àwọn olóyè wa yìí, gbogbo wọn pátá, kò sẹ́ni tí ò tíráfúlà rí nínú wa o, gbogbo ara tíráfúlà o.
Ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin lóye. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ sọ dé, gbogbo ẹ̀ ló ti yé mi. Ẹ á máa ṣètò ẹnìkọ̀ọ̀kan lórí olóyè 13 tẹ̀gbẹ́ yẹn.
Ẹ sẹ́kítì, ẹ lọ yanjú ẹ̀.
Sẹ́kítì wá béèrè pé àwa 13 yẹn, èèlò ló máa kan ẹnì kọ̀ọ̀kan, torí orí òjò rí àbí?
Ẹ orí òjò rí ni iná, ṣùgbọ́n ṣò wá mọ̀ pé àwa tá a tún approve ẹ̀.
Wọ́n á sọ ìyẹn, mi ò fẹ́ wàhálà, àwọn yòókù tó bá dé kí la fẹ́ máa wí.
Iná mo sọ, àwa tá a tún approve ẹ̀.
Ọ̀rọ̀ ọ̀tọ̀ ni wọ́n máa sanwó approval.
Kó tó ń lọ nísìn, owó àlejò tiwa.
Owó
Ó ti yé wa.
Sẹ́kítìrì náà pé wàyà kò ń dúró lórí owó oṣù o. Tó láwọn oṣù alájẹ.
Ohun tí ẹ ohun á yanjú ara ẹ̀, á yanjú ara ẹ̀, á ìyálóde.
Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ìlú. Ifá ní kí n kí yín.
Ẹlẹ́rìí ìpín ní pé kí n ṣe yín ní pẹ̀lẹ́. Ifá là ní ríbi nílẹ̀ yìí mọ́ olódòkèrè. Ifá lẹ́kọ̀ọ́ òkè bí eku, ọlẹ́yẹ òkè bí ẹyẹ. Ifá lọ́mọ èèyàn fọ̀ bí ọmọ ènìyàn. Ifá wa ní kí n sọ fún gbogbo òlú pátápátá. Ifá ní ká fọkàn balẹ̀ o. Wọ́n ní lẹ́yìn kíkorò adùn ló kù, adùn ò ní tán nílé ẹnì kọ̀ọ̀kan. Àmọ́ Ifá wa sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé Fátì ò ní ṣẹ òkè ní ọmọ gbé? Ifá sọ̀rọ̀ o. Ifá ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ oyè ìdílé mẹ́rin òun náà ní jadélé nílùú wa.
Ẹ̀yin olúwo, gbogbo wa náà la ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àbí? La ti mọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé inú ìdílé mẹ́rẹ̀ẹ̀rin náà láti ṣe bàbá ti fẹ́ orí.
Ẹ̀yin àwọ, gbogbo wa náà la mọ̀ pé ìdílé mẹ́rin ló ń jadélé nílẹ̀ yìí. Nínú ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tó wá ń jadélé làwọn wà, èwo ni ká mú ọmọ adélé nínú ilé wọn ká fi sórí àpèrè?
Torí pé ibi tó ń lé tiẹ̀ bá fọ̀nà sí làlejò tí àwọ̀ tọ̀ o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin ìlú, ṣé ẹ mọ̀ pé bókù ọba ti jìnnà, ìlà ò ní kù. Ọwọ́ yín náà ló wá wà gẹ́gẹ́ bí olóyè. Ẹ̀yin ní kẹ́ ẹ lọ́ọ́ fi kùn lukùn, ẹ mú kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ifá ní kò séyìí tẹ́ ẹ mú nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí ó yẹ lóye adélé.
Kò séyìí tí ọ̀dánù mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹgbà bókù ọba ti jìnnà.
Àyà ti bẹ́ẹ̀lì ò ti bẹ́ ṣiṣẹ́ nù.
Ilá ò gbọ́dọ̀ kó o. Sẹ́rí ìgbà tó ti jẹ́ pé èyíkéyìí tọ́wọ́ wa bá ti bà ńlá lè fi sórí ipò. Tí fá tó jẹ́ pé òun ní fá sọ. Ẹ jẹ́ àtẹ̀lọ́rọ̀ fà.
Ó ti da, àwa náà nílùú. Ẹ mọ́ ò lè jà túnjòkó mọ́, ẹ jáde.
Ẹ má jẹ́ ọpẹ́. Ifá ní í ṣe yín pẹ̀lẹ́ o.
Babaláwo adúpẹ́ o.
Ọ̀rúnmìlà ó gbè yín o.
Adúpẹ́ o. Ẹ ṣeun o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú sẹ́ẹ̀lú, ẹ ní ṣubú dànù. Ẹni tó da tẹnu ò ní kọlù yín o. Ọ̀rúnmìlà, mo dúpẹ́ o. Ẹ̀yin aláṣekù, ẹ bá wa sí o, ẹ jẹ́ ó yọrí síbi tó yẹ kó yọrí sí.
Hello. Ọmọ mi, what's up? Èmi náà ṣe ń délé nsìn. Ẹ̀yin kọ́? Oh, okay. Àwọn yòókù ńkọ́? Hello babe, bóò ni? Mo ṣe ń délé nsìn ni mi tẹ̀ tí wọlé. Ah ah, èwo lò ṣe, èwo làbọ̀rọ̀ máa sọ òyìnbó sóyìnbó sóyìnbó. Ṣé mi àti ìwọ náà mọ ọ̀rọ̀ ìyá yẹn náà? Ṣáàjì olúwọn wa bá mi sọ òyìnbó. Ṣáà rà fi wọ́n lẹ̀, ó ti mọ́ wa lára. Ẹ wọ́n wà round. Okay. Ẹ màá sọ fún wọn. Ṣé wúre ọlọ́bọ̀rọ̀ ni àbí èwo?
Àbájọ musa gbóhùn rẹ̀ lálálálálálá. Ọkọ mi ọmọ ọlá Adédoyin mi. Wo bó ti pè mí pò ń bọ̀ báyìí, ojú mi ti ràn bọ̀bọ̀bọ̀, etí mi ṣe tótótó. Ṣé ni mo bọ́ lè dáná tí mo bẹ̀rẹ̀ sí ní bọ́ dáná oúnjẹ lẹ̀? Bẹ́ẹ̀ ni, àwọn wo ló wá ń bá sọ̀rọ̀?
Ẹ má dá àwọn ọ̀rẹ́ mi lóhùn. Ṣé bí mo ṣe fi wọ́n lẹ̀ ń sìn ni wọ́n tún tún ní ẹ àwọn mísì mi o, kíní kan kìnìkan, mo ṣáà nìkan máa wọ̀rí. Èyí tó wá fi dé ládé ni pé àwọn mísì mọ́mì, àwọn tí mísì gbogbo oúnjẹ wọn. Mo ní ẹ̀yin pípù yìí, ẹ má pàyà fún mi ṣá.
Kò sí ìyọnu, èmi náà mo bí gbogbo yín. Wọ́n wàá sọ oúnjẹ fún wọn, kọ́ mọ́ bọ̀ ilé ilé wọn, wọ́n jọkà, wọ́n jẹyán. Tí n bá tún wá fẹ́ ṣe paríparí, wọ́n wá ṣe kúrò àti lá fún wọn.
Mo tẹ̀ ti miss àwọn oúnjẹ.
Yóò yá, mo ti sóúnjẹ lẹ̀. Ọkọ mi, ọyá ọyá ọyá. Ṣé mo gbé náà? Kí mo bọ̀ gbé?
Ẹ má bá mi gbé.
Ń ṣẹ̀ṣẹ̀ máa ń bọ́ sí gbogbo ẹni, ọlọ́ọ̀ lè fọṣọ yìí sì bọ̀ fọ́.
Hello. Désòyè, àdúpẹ́, àlàáfíà gbogbo wọn wà. Kò sáburú fẹ́nìkankan wọn. Mo mọ̀ pa sọ̀rọ̀ lánàá sórí ọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, ọ̀rọ̀ pàtàkì, ọ̀rọ̀ tó lágbára ni tó dẹ̀ da púpọ̀. Tó bá ń gbọ́ táwọn àgbàlagbà bá máa ń kọrin, wọ́n ní òdì kóró Oyè náà kó lè wá, ó di kóró, ó di kóró, oyè náà kó lè wá, ó di kóró. Àwa ló yẹ ká máa kọrin nínú agboolé wa ní àyín. Irọ́ Adésóyè, ẹnìkan kan ò tí ì joyè aláǹsẹ̀sẹ̀ fẹ́. Ẹ bá mọ̀ wípé kábíyèsí wa ti wàjà. Ó mọ̀ ẹ, mo sọ fún ẹ, ẹ ó kárí ẹ. Ó sì mọ̀ wípé tí kí kábíyèsí ká tó jẹ ọba míì, a gbọ́dọ̀ fàdélé sórí pò náà kó tó di pé a jọba míì. Ẹ gbọ́ ẹ, adé ẹ onífà ti adífàlà ti dífá lóòótọ́. Ẹ adífàlà sọ wá rí gbàtà dífàlà wá dífá, ara àwọn ìdílé tó yẹ kí wọ́n fa ọmọ oyè lẹ̀, ìdílé tiwa náà wà nínú rẹ̀. Ọlọ́run ṣeun. Wọn ò tí irọ́, wọn ò tí ì fẹ́ nìkan. Ọ mọ̀ gbọ́ Désóyè, tẹ́ wọ́n wàá fẹ́ nìkan kankan kalẹ̀ lẹ́yìn títí ẹ̀ ńgbà tí wọ́n ń bẹ ńlẹ̀. Ẹ ọ gbàgbé wípé Désóyè tí mo sọ wọ ìjọ tí mò ń joyè àsìpàlù yìí ni mo bí ọ ni mo fi sọ ní Désóyè. Ẹ̀yin wá wò ní ìsìn, oyè náà kó lé wọ́n di kóró báyìí. Oyè ẹ̀gbọ́n, oyè adelé ìlú yìí ní ìsìn, ìwọ ni mo wá fà kalẹ̀. Kódà bí mo ṣe sọ láàfin tó, bí mo ṣe sọ láàfin, inú gbogbo àwọn olóyè ló dùn wípé àmọ̀ ṣeun o, wípé ọgbọ́n àti màtòyè ìlú èbó ó kó wálẹ̀ wa. Èyí ní báyìí wá gbọ́, ayé ò ní fi rè rẹ ṣàpínlẹ̀. Gbogbo ẹ̀ yé mi sórí tíṣẹ́ rẹ ọ̀ iṣẹ́ rẹ wọ́n lòun wówó lọ pàdé yìí lọ́nà bọ́ ọba lówó ọ̀tán ṣé yìí kan ló fi rà ni. Wọ́n Désòyè, gbọ́ gbọ́ ti tèmi, ibi iṣẹ́ kékeré ní ti ibi iṣẹ́ rẹ o, lọ kọ̀wé kó fi sẹ́lẹ̀, kó o sọ fún ọ pé òun lọ sí ilé ìlú bàbá rẹ, nítorí iyì ń dúró dè ọ́, owó ń dúró dè ọ́, ọlá ń dúró dè ọ́, ipò ọlá ló dúró dè ọ́ yìí. Kọ̀wé kó fi pòólẹ̀ kọ́ ọmọ wálé. Ó yẹ wọ́n jẹ́ kí n sọ kí n kàn fún ọ Désòyè, sórí oyè àrólé tó fẹ́ yẹ yìí, adélé tó fẹ́ jẹ yìí, owó burúkú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, owó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, iyì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ah, bí ìgbà téèyàn jọba ìlú ni adélé ilẹ̀ yìí ó kọjá tọba bòmí. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Ẹ gbọ́, dákun, máa tètè máa bọ̀, kọ̀wé kó fipò lẹ̀ sọgbọ́. Ọ̀kàrí òpó múlẹ́rọ́ wọn ya àlè kan lálẹ́ ọ̀yún wà tó nílẹ̀ yùn. Ọmọ bí ọba sì tó wo rúurú ìdílà bá máa rí yọ̀dà má pẹ́ o. Ọ̀sẹ̀ yìí ni kò dé, ọ̀sẹ̀ yìí gangan ni kò dé. Bó ṣe jẹ́nu òkàrí, màá jíṣẹ́ fún màmá ẹ̀. Òkàrí ṣe òkàrí o, báńkà wọn ọ̀rẹ́ o. Ẹ dákun, màkàmàkà náà ló yẹ mọ̀ kan ọmọ kan ọkàn mi lọ́ọ̀dẹ̀ mi náà mọ̀ nù. Adélé ọba, ọmọ tèmi bí níjọ́ tí mò ń joyè àṣìpa, òun náà sì wáá jẹ adélé ọba ńlẹ̀. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìyá Adésóyè, ìyá Adésóyè ìyá.
Màámi.
Ọmọọlá, bó o ló ń jẹun rí?
Ẹ̀wọ̀n kan, mo máa ń miss oúnjẹ yín gan-an. Ṣé bí mo ṣe ń jẹ bẹ́ẹ̀ ni inú mi ń dùn pé ah, my mother. Nígbà mi báyìí tá a bá wà ní school, táwọn ọ̀rẹ́ mi bá tún dé pẹ̀lú kọ̀kọ̀ ṣan báyìí, máa ní ah, ẹjọ́ yín kọ́, oúnjẹ ìyá mi ni mo mú. Ẹ wo, ẹ sì máa fún mi ní clue àwọn nǹkan tẹ́ fi máa ń dáná tó fi máa ń nírú àwọn taste bẹ́ẹ̀, because ó yàtọ̀ sáwọn taste tiwa.
Bí bàbá rẹ náà ti mọ sọ ń gbá ayé rẹ nù, ọlọ́wọ́ mi dùn lọ́bẹ̀, bọ́wọ́ rẹ náà ó ti dùn lọ́dọ̀ ọkọ rẹ nù.
Àmín. Mami, kí wàá ní good news tẹ́lẹ̀ fẹ́ sọ fún mi?
Ìròyìn ayọ̀ ní lóòótọ́. Sómọpọ́ bá wa ti kú tójọ́ 3. Wọ́n ti wá ń gbìyànjú àti jẹ mí báyìí.
Ah ah, wọn ò tí ì jọba látọjọ́ yìí.
Wọn ti jẹ, àsìkò àti jẹ ti tó báyìí, wọ́n ti gbọ́ pa àṣẹ wa. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kíkọ́ kó gbẹ̀yìn ọmọ òye kan kò yín wá láàfin.
Àwa ọmọ òye?
Bẹ́ẹ̀ ni.
Mami, ah ah, àwọn ọmọ òye?
Bẹ́ẹ̀ ni.
Ah ah, if I'm not mistaken, ìdílé
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
ọba Màlàwá náà. Oh, ah ah, kí ni mo sọ? Ṣóbìnrin máa jọba ni?
Obìnrin a máa jáde lé, òun náà wọ́n fi gbọ́ pa àṣẹ wa, tó túmọ̀ sí pé béèyàn bá mọ́rin àjò rẹ̀ rìn, ó tún lè dọ̀ba. Òun ni mo rí tí mo máa ń kọ́ bí obìnrin lè ń gbọ́ wà kékeré, bàbá rẹ̀ pàdé obìnrin mi á máa sọ fún wọn wípé ta ló sọ pé obìnrin yìí sọ ọmọ aláwòde, ta ló sọ pé ọkùnrin nìkan lọmọ aláwòde.
Mami!
Ó ti fẹ́ súnmọ́ reality báyìí. Àbí àlá tí mo lá ní ọjọ́ yẹn, ṣóun kọ́ ló ń jọmọ́ pé ó fẹ́ ṣe?
Òun ló ń jọmọ́ kó fẹ́ ṣe léyìí tó dáa nínú àlá tó la sọ́ra burú bẹ̀, èyí ò sì mọ jẹ́ tàwọn ọ̀tá rẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Òkè ó súnmọ́ reality, ó jìnnà sábúrú.
Bẹ́ẹ̀ ni ọkọ mi. Kábíyèsí o.
Ọba kí ọba. Ah, mi ò lè wait.
Pẹ̀lẹ́ kò mọ̀ yẹ kó yá o. Ẹni ayé kan ẹ ṣayé.
Bí ẹ bá ṣe pé àwọn ọ̀rẹ́ wọ́n dà láàmú, Yorùbá sì ń bẹ́rù bá pẹ́ lé tẹ́lẹ̀, alájọbí ni ó máa kú. Ẹ̀yin láyàláyà láti lọ bá àwọn èèyàn kan lórí ilẹ̀. Ṣé torí pé ọba tí wàá wàjà ńlá yìí ṣe gbà yìí? Ẹ gbàgbé pé bàbá kú bàbá kú ni. Bó bàbá wàjà tá ìjọba mi, àwa ọba rèé tá a gbọ́dọ̀ máa pàṣẹ ìlú yìí. Tá ń ràn yín iṣẹ́ tẹ́ ẹ lọ jẹ́.
Bàbá olóyè, ẹ dákun, ẹ mọ́ bínú. Sẹ́rí iṣẹ́ ìlú náà là ń ṣe kí ìlú ba lè mọ́ lọ síwájú, kó máa lọ síwájú, kí ìlú mọ́ lọ sẹ́yìn.
Ẹgbẹ́ gbádùn sáwọn ìjà rẹ kí tí ń pẹ̀lú ìlú lọ síwájú. Ṣé àdàdà tẹ̀ ń ṣe ìlú máa fi lọ síwájú? Lẹ́nu bí ṣípò tì. Ẹ kí lè rò débi tẹ́ fi lọ lu àwọn ẹlẹ́nu lẹ́nu níbi kí ta ló rán yín iṣẹ́?
Sẹ́rí ìyá wa, kí ló ṣẹlẹ̀? Èmi mo lágbèkalẹ̀ ọ̀rọ̀, èmi mo lè sọ̀rọ̀ dáadáa. Sẹ́rí ìyá wa, bá a ṣe débi bẹ̀, n bá béèrè pé ọlọ́gbẹ́ni àpúfà rẹ̀ ńkọ́? Ló bá ní ẹ òun lápúfà, òun lápúfà, òun lè ṣiṣẹ́. Mo sì jẹ́ òye pé kánayọ́ kánayọ́ ẹ ojú sọ̀gbọ́n náà bí dragon.
Ta ló rán yín iṣẹ́ kẹlẹ́ gbà púfà?
Mọ̀mọ́, mọ̀mọ́, mọ̀mọ́.
Ìyá rẹ̀ wo ìmọ̀ ewé mọ̀mọ́ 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 kọ̀ mọ́mọ́ ẹ̀nì rádaràda.
Iṣẹ́ ìlú là ń ṣe. Ànígbà tá a débẹ̀ mọ̀mọ́ kẹ́ mọ̀ ìkan ni wọ́n fẹ́ máa bá wa ṣàgídí ká àwọn àránṣẹ́ ọba, kódà kéèyàn olóyè gan máa fún wa ní.
Tẹ́lifíṣàn káwọn olóyè ọmọ fún yín láṣẹ gan ẹ lè lọ bí tó bá wù ó ti ya wèrè. Wo ọmọdé tó bá ti gégi ní gbòòrò, àgémọ ẹ ló bí o, àgémọ yín lẹ gé yìí o. Ìjọ tẹ ẹ bá tún jáde kúrò nínú ààfin lọdẹ nìkan láàmú láì ṣe pé bóyá wo olóyè la sọ pé kẹ́ ẹ lọ ẹ̀wọ̀n lẹ́kùn sí. Ẹ kú léèyàn ẹ lè bí tẹ́lẹ̀ tí ó béèrè yín.
Ṣe rí lẹ́yìn eléyìí, mo promise yín, màá sì yín dé bèbè ẹ̀wọ̀n báyìí, kódà màá ojú mi náà ṣe máa ṣí géètì fún yín.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n.
Mọ̀mọ́ lórí páàsì sẹ́ẹ̀lù.
Àbá àbóló burúkú ni.
Orí yóò bá burú kẹ́ kó bẹ́ẹ̀ yẹn.
Ẹ mọ̀ bínú.
Ẹ kọ́ ní burúkú kẹ́ pàṣẹ fún wèrè. Lórí burúkú, àwọn ẹrú lásán lásán náà fẹ́ máa ṣe bí èèyàn. Àpò ṣe.
Ẹ ìyálóde, ẹ àwọn ọmọkọ́mọ yìí, ẹ má jẹ́ kí wọ́n dà wá láàmú, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọmọ aṣípalẹ̀ mi fẹ́ bá ń sọ.
Kí ló ṣe ọba ṣípa?
Kò sí nǹkan tó ṣe. Tí ẹ mọ̀ pé nínú àwọn adelé mẹ́rin tá a nílẹ̀ yìí, ọmọ àṣepa náà wà nù wọn. Àwa wò pé ọmọ ẹni ò ní ṣèdí gẹ̀gẹ̀rẹ̀ kákìlẹ̀ kẹ̀bọ̀dé ọmọ ẹlòmíì. Ẹ̀kọ́ wa kó wa fọwọ́sowọ́pọ̀ pé ẹ jẹ́ ká kú lọ́mọ àṣepa oníkangun oníkangun ojú ọkàngun sí gbogbo wa náà ni.
Ẹ ti jọ ṣe mítì lẹ́yìn.
Ẹ jẹ́ àkànní báwa náà ni.
Ẹ lálàáfíà olóyè, àlàáfíà jìnnà sílé. Ẹ mọ̀ pé mi ò bá yín sí ibi gbogbo.
Ìkàlẹ́ náà lu ẹ̀mọ̀ kú wájú.
Àṣepa àwòrán ògùn alẹ́sùwọ́dù.
Ìyálóde kan mọ àbí bí ọlọ́mọge lọ́ọ̀kan.
Ó kàn ó ń kéré sí lójoojúmọ́ ni.
Dákun ọmọbìnrin, kí làṣírí ẹwà rẹ?
Kò jẹ jẹ kújẹ ni.
Àṣírí ẹwà mi ní pé mi ò sí ìdí àbòsí.
Kò jẹ jẹjẹ kújẹ, kò mú mú kúmu ni.
Ṣé ẹ ti túṣu ọ̀rọ̀ ti bí dé sàlẹ̀?
Òun náà là ń yanjú lọ́wọ́.
Ẹ wọ bẹ́ẹ̀ tún sọ̀rọ̀ dé kò kàn.
Ẹ wo ìyálóde, àwọn àgbà ti sọ̀rọ̀, wọ́n fún wọn fẹnu ẹ̀ tìbì kan. Wọ́n ní gbòójú lọ́ba mọ ni kì í tó. Ẹgbàágbèje ọ̀rẹ́ la bá yẹn kì í papọ̀jù ká lè bá rẹ ni mú bora bí aṣọ, torí ẹni lásọ ẹni èèyàn lásọ ìjọ kan bẹ tá a jìfè èèyàn. Mo rí i pé irú àwọn ìlú rí i pé àsìkò tí mo lè jìfà lónìí, èmi náà ti sọ fún Désóyè pé kó máa bọ̀ láti ìlú Èbó pé àná ní káfílẹ́dù oyè Adélé.
Ó ti tán, ìyálóde náà ti gbọ́.
Ọmọ wa ní, ọmọ wa ní ọ̀sẹ̀.
Ọmọ ta ni?
Ọmọ wa, ọmọ àṣepa.
Ọmọ mi, ọmọ rẹ ni ọmọ.
Ó lọ òye gbọ́ mọ ọmọ tó bí o, mo mọ iye ọmọ tèmi. Ṣé orúkọ kan náà làjọ ń jẹ́? Ṣé ìdílé kan náà láti gbé jẹ jáde ni? Èmi lè ilé aṣípadà ti jáde, èmi sì jáde ilé ìyálóde, ó sì á jọra wọn.
Ọmọ wípé ọ̀rọ̀ wọn ò yẹra wa, èmi àti ìyálóde sọ tún gbọ́.
Kò sówó mi nídìí àbòsí o, ìjà ìjà
Àṣepa wọ́n náà ti máa ń sáré mú nǹkan ọwọ́ ojú bí nǹkan bá ṣe múyàn lára kọ́ lè yàn ó ṣe sùúrù níbi ọ̀rọ̀ dé yìí ó ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni, ó sì mọ̀ pọ̀tún náà ó ti lọ́wọ́ sí bí ọ̀tún bá tún dé àtúnbá sọ.
Èmi ò bá wọn nínú, èmi ò bá wọn lọ́wọ́ nínú
Ẹ̀ ìyálóde, àwọn ò ní ṣàbùsí nírú nǹkan báyìí bá kọ̀dí sí wọn náà, ìwọ náà àní fiọ́lẹ̀ Ṣùgbọ́n gbogbo mọ́dà sí máa ṣe pa.
Kò lè mi Èmi ò ní orí jẹ.
Mọ́dà sí máa ṣe pa.
Ẹ wò Ẹ fata ní lọ́wọ́ kan.
Yóò fà lọ́wọ́ kan báyìí. Ọ̀tún.
Ìyẹn ọ̀tún. Ayé gbogbo ìjọ fẹ́ ṣá málámálá ni.
Yọjú sí mi ní complex
Complex kan, complex ni. Ìwà títa ni. Gbẹgbẹgbẹgbẹ ẹnu.
Jẹ́ kí gbé kan ra kọ́.
Kò ní jẹ́, a máa tún o, a máa tún fáwọ̀ ni. Ẹsẹ̀ mú náà nù, gbogbo tó ń jẹ fún mi
Kí gbèlúra kí wọ́n lọ kí ìyálóde. Wọ́n délé rẹ lọ́jọ́rọ̀.
Ilé ta ni? Mo ní bẹ́ẹ̀ ọ̀dẹ́rẹ́ mi máa ipá jálẹ̀.
Èyí ò ṣe là ó sọ.
Àlàáfíà fónílé yìí o. Ó ti pẹ́ tá a ti dé.
Ibi gbogbo nǹkan ti, everywhere ti change. Babe,
No, this is not you.
ìgbà tí mo rí ẹ last, bó ṣe rí leléyìí. Hey, hey, baby ti chop up.
This way.
I miss you so long. Oh, miss mi. Oh, miss mi. Tọ́lá nìkan ló miss.
Kò ṣe ní miss mi. Ó ń jowú wa ni.
Mo ń jowó.
Tọ́lání. It's so good to see you. Desoye, kí ló ń jẹ? Abórí skin Desoye ni.
Wo bọ́gà yẹn, a máa jẹ́ lẹ́yìn.
Don't worry, I'm gonna take you guys out. Kò tiẹ̀ nídìí gbogbo yẹn. Tó ti wà Naija, gbogbo ẹ̀ lájọ́ máa jẹ́ pọ̀.
Ṣòro mi máa worry jàre.
Eh, but Ṣadé, a ṣì bọ́ ọmọ yìí sọ̀rọ̀ last week. Kò dé ló ń bọ̀ nílé.
Ojú la rí, àmì tó ń bọ̀ Nàìjíríà.
Ẹ má bínú jàre. Daddy ló ní pé kí n wá sílé, ó wà very important.
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ ṣe party ni?
Party báwo? Àwa la máa kọ́kọ́ láṣọ ẹbí tó bá yẹ party rà. Wọ́n ní pé oyè Adélé kan, something like that. Ẹ dẹ̀ mọ̀ pé daddy mi ní àṣepa. Ọlọ́run ṣe wá kó lè.
Babe, má bá wọn tẹ́rí sí o. Hey, ó máa dún àwọn tó ń compete fún Adélé. Babe, ó wà very risky o. Don't even try it at all.
Má dá lóhùn, ó dé pẹ̀lú tiẹ̀ nìyẹn. Wo oyè ó ti jẹ́ already. Oyè ó ti jẹ́ already. Ṣé o mọ̀ nǹkan tó máa ń sọ ni? Ọ̀rẹ́ star, star náà ni.
Ibi tá a máa rí e sí nìyẹn. Ah, ibi like ibi kan tá a máa rí e sí nìyẹn.
Ibo wa lẹ fẹ́ rí mi sí? Wo ọ̀rẹ́ mi, tó bá kàn ti joyè yẹn tán, ìyá lọ́jà mo fẹ́ jẹ. Ṣó yẹ tí bá wọnú ọjà yẹn báyìí, tí bá rónírú ọjà, ajé á wà o. Tí bá wà láta, ẹ kú òwò. Tí bá wà rẹ lẹ́rọ̀ máa ní ọmọ ẹlẹ́ràn ò ní padà jẹ gúngún o.
Tọ́lá ni má worry, anything tó bá fẹ́ mo máa ṣe fún ẹ.
Ìyẹn ti lọ nìyẹn, akóríire.
Ó dé farabalẹ̀, jẹ́ kó tiẹ̀ dórí òye náà.
Eléyìí ó ti wọ̀ o, ó ti wọ̀.
Báwo ni grandma? Ọmọ Tọ́lá ní. A máa rí yín kẹ́ ẹ, ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀, ọ̀rẹ́ yín dé báyìí sí àárí yín. Pẹ̀lú ọkọ mi kó àlejò. Ẹ kéde kí n prepare fáwọn àlejò ẹ̀.
Mummy, ẹ má stress ara yín. Àwa okay náà bí?
Irọ́ o.
Mummy, àwa okay. Òun ti wà okay, bọ́ èmi ò wà okay. Mummy, ẹ̀fọ́ rírò yín yẹn, mo ti miss ẹ pa.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo trust ẹ. Ìgbà tọ́rọ̀ yín ti dé gan mi gan tẹ̀ ti rò. Ẹ̀fọ́ wà ńlé, màbá yín gbé tó ti gbọ́.
Mommy, don't worry. I'm gonna take them out.
Mummy, ẹ worry, ẹ bá mi pack tèmi sínú take away.
Màá fẹ́ take away. Ẹ jẹ́ kí n fún wọn ní drink dẹ́yìn àbí báwo?
Bẹ́ẹ̀ ni, Fanta tuntun lèmi fẹ́ mọ́ mi.
Òde.
Ṣé bí ilé daddy wà nílé daddy dì
Ṣé o wá láti jọ yàtọ̀ ìgbà tí
Àṣà ń pè wọ́n lọ́jọ́ tá a bá rántí. Ọ̀rẹ́ wa rèé.
I missed you.
I missed you more, girl. I swear, tó bá mọ nǹkan tí Ṣadé ń fojú mi rí.
Kí ló ṣe?
Oh, never available to friendship.
Fẹjọ́ lẹ, ó yá, jẹ́ ká lọ. Babe, let's go now.
Babe, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń dúró ṣe ń ta tó wọlé?
Kí n wọlé ṣẹ́nu bakery.
Babe, ṣé ò ń ṣeré ni? Kí ló ilé mi náà?
Báwo mo ṣe ń ṣeré? Ṣé mo parọ́ ni? Èéfín kọ́ ló ń yọ lórí ẹ̀, ó súnmọ́ bakery náà.
Bakery, ilé tèmi bakery. Ṣé o ti gbàgbé ni? Ah, babe, dúró, ilé tèmi àti ẹjọ́ máa ń ṣe oríṣiríṣi. Àtijọ́ máa ń ṣe gbádùngbádùn.
Wo bí gbàgbé ìgbà yẹn nìyẹn, past mi nìyẹn. Ìgbà tí mi ò tí ì mọ value ara mi pé ọmọ oyè ńlá ni mí nìyẹn. Pọ́ǹsìn àwọn ọmọ ọba, àwọn ọmọ oyè ló yẹ kí n máa bá ṣe. Ó ń ṣe irú ẹ̀mẹ́ wo bí tó ń gbé náà, ilé àbẹ̀rẹ̀ wọ̀, a máa ń bẹ̀rẹ̀ wọ̀ ni. Ah.
Babe, okay, ohun nǹkan tó máa ṣẹlẹ̀. Ibi tó bá ń lọ yẹn gan, jọ jẹ́ ká jọ máa lọ. Mi ò mind, a máa jọ lọ, àdéjọ́ máa padà.
Ibi tí mò ń lọ, Mo ní mò ń lọ sípàdé àwọn lọ́balọ́ba, àwọn òjòyè mi, a fẹ́ sọ bí ìlú ṣe máa da, bí mo ṣe máa gorí àpèrè láyọ̀. Ó gẹ̀ẹ́tẹ̀ kó ń ṣèpàdé àwọn tajà tẹ̀ràn.
Ó ti ń pariwo, àwọn èèyàn ń pẹ́ ládùúgbò, àwọn èèyàn máa wo wa náà, ṣé kí àwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́ ni?
Kàn fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tajà tẹ̀ràn mú kan nu méjèèjì, ẹni wọn tó bá fẹ́ ni kò mú, tó bá wù ẹ́.
Babe, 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 ohun tó ṣẹlẹ̀ ibi tó ń lọ yẹn.
Má fọwọ́ kàn mí.
Ó lè jọ jẹ́ àjọ lọ, máa lọ, máa tún padà.
Má worry, má worry, torí ìfẹ́ tó ní sí mi, tí n bá ti gorí àpèrè, ìwọ náà fi mí ṣàdúrà náà. Tí n bá ti gorí àpèrè, ó lè fẹ́, wọ́n mọ̀ pé wà kẹ́fìtì, ó lè ṣe olórí ẹrú mi. Wọ́n ìpàdé àwọn lọ́balọ́ba ni mò ń lọ. So má fọwọ́ kàn mí náà, aṣọ yìí wọ́n kò ń ṣègbà yẹn mọ́. Mo ní mò ń lọ pàdé lọ́balọ́ba, àwọn ọmọ ẹrú náà tún fọwọ́ kàn yàn.
Babe, babe. Nǹkan ti ṣe mí o. Ṣé dúró lọ? Ṣé torí pé adélé tí dé tó ń fẹ́ jẹ mo ti fi di ọmọ ìrankíran tí mi ò já mọ́ kankan? Ṣé òótọ́ náà sọ o? Tí o bá ti sọwọ́ lọ́wọ́ èèyàn, ìwà oníwà lèèyàn máa máa wù ó. Adé tó ń àbò ń ṣeré ni, ṣó ń ṣeré ni?
Ẹ̀yin, ẹ kú ìjókòó. Ṣe rí bójú bá ti pé tójú lé báyìí, tí ìta pé tí ìrọ́ pé, ó yẹ kẹ́ ẹ mọ̀ yìí pé ó yẹ ká rí nǹkan gidi fà jáde ńbẹ̀ àti nǹkan tó ṣe kókó tí ò sì gbọdọ̀ gbà wá lásìkò, torí gbogbo ẹni tó yẹ kó wà níbí, gbogbo wọn náà ti wà níbí. Àmọ́ ká mọ̀ fi làákàyè gbọ́ ni o, ká mọ̀ bá gbọ́ sódì só ti yé, torí ògùn lùtù lọ̀rọ̀ wọ́n bá ti lè bọ́lẹ̀ báyìí, ó sọ̀rọ̀ kójọ o. Ẹ jẹ́ àfi làákàyè sí, àbí kí lẹ ní mo sọ?
Olóyè ọ̀tún, olóyè ọ̀tún, ọ̀rọ̀ làákàyè lẹ sọ. Ẹ wo, mo kí gbogbo wa kú oríire, oríire tó sì wọlé gbogbo wa yìí náà kò ní dìbàjẹ́. Gbogbo wa la ti mọ̀ pé gbogbo ìdílé tó ń jáde lélẹ̀ yìí, gbogbo wa náà la kójú òṣùwọ̀n. Ṣùgbọ́n gbogbo wa la ti mọ̀ pé bẹ́ẹ̀ èèyàn bá gbàpò tí ìbò, kì í ṣe gbogbo ẹni bá gbàpò tí ìbò ni ó wọlé. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti gbàpò tí ìbò pé mo fẹ́ jẹ gómìnà, títí láéláé excellency di gómìnà ò ní kúrò lọ́rọ̀ ẹ̀, excellency the president ò ní kúrò lọ́rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn honourable pátápátá tí wọ́n fi kú, honourable, honourable ni wọ́n máa pè wọ́n. Ìdí nìyẹn tí mo fi kí wa pé a kú oríire. Ẹ sàn láàrin ajé nímú ní pẹ́kọ́rọ̀, ẹ là á mọ́lẹ̀ lẹ́ẹ̀kan pé ká mọ bí à ń lọ.
Ṣé ẹ rí sàkátà pàrà láàṣetọ́ bí tó bá ti ń yí láyé jù, ó di kẹlẹ̀bẹ̀ nu o. Ẹ jẹ́ ká sojú abẹ́ ń kò tààrà. Bá a bá wò dáadáa, téèyàn ò bá ní sí wo, téèyàn ò ní bu iná lọ́mọ mọ́ra. Àmì kan ní tàgbà, ẹpẹ̀lẹ́, ẹpẹ̀lẹ́, ẹpẹ̀lẹ́. Sẹ́rí béèyàn bá ní kéèyàn wo ti pé èèyàn yẹ lóyè, ẹ má jẹ́ àtàrà wa, ìdílé mẹ́rẹ̀ẹ̀rin ló ní ọmọ òye tó pé tó sì dáa tó kójú òṣùwọ̀n. A wá wò ó pé gbogbo ọmọ òye mẹ́rẹ̀ẹ̀rin yìí ló pé nítòótọ́, wọ́n sì kàwé, gbogbo wọn náà ló yẹ lóyè. Báwo la ṣe wá fẹ́ mú kan nù mẹ́rin? Àwa wò lọ sọ́tún, àrò lọ sósì, òǹkàlùkù ó pe àrò pe ọ̀dọ̀fin inú rẹ̀, àtẹ̀kótó àtẹ̀bàbà àti gbogbo ẹ̀. Àwa rí pé ẹnìkan fi nǹkan kan gbé tàwọn yòókù mi. Kí ni tó fi gbé tàwọn yòókù mi ni òun wá láti ìlú Èbó. Ètò wá láti ìlú Èbó, Ọlọ́run wá tó ṣe ó tó jẹ́ ọmọ àsìpa. Ṣe é rí i pé ilé ọlá ilé ọlá tó padà bọ́ sí òun tó ti yé yín, ọmọ àsìpa ni. Òun lọmọ tó wá láti ìlú Èbó, ọmọ tí ó ti mọ̀ nípa àṣà àti ṣe wa ní dáadáa ni. Èbó àti bàbá rẹ̀ ń sọ̀rọ̀ lórí fóònù, àbẹ́ sọ̀rọ̀ ni.
Ó dáa. Olóyè, ohun tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ ń sìn ni pé kó lè mú ọpọlọ ìlú òyìnbó yẹn kó wá lò fún wa nílùú wa, kọ́làjú wa tún lè pọ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kájọ sowọ́pọ̀wọ́pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí torí àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Má gbọ́ mi ìyálòde, má gbóòwe táwọn bàbá wa pa. Wọ́n ní àgbàlagbà tó lógún ọdún láyé àtọmọdé tó rin ogún ìlú, wọ́n ní ẹgbẹ́ nìyẹn.
Mo kí gbogbo yín, yóò dáa fún yín ẹ̀yin ìyá àbíyè tẹ́ ń bẹ ń kalẹ̀.
Ní táwọn olóyè ń sọ ni wípé sẹ́rí béèyàn bá ń wọjọ́ òní kó wọjọ́ ọ̀la, èèyàn máa ń láfisùn. Ẹ mọ̀ pé onírìn àrè ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá, torí ẹ̀ ni mo fi awo mọ́ onírú owó oníyọ̀ mìíràn Désóyè lọ ìlú èbó pé kọ́ lọ rèé máa ṣiṣẹ́ ńbẹ̀, kọ́ kàwé ńbẹ̀. Àmọ́ nígbà tí irú àǹfààní yìí wá sí sílẹ̀, à fílù sì ti wò pé orí báyìí ọ̀dà Désóyè máa bọ̀ álé, torí ẹ̀ lè dé láti ìlú òyìnbó. Èmi kọ́ ya ilé èdè láti ìlú èbó. Ẹ wá wò ó, gbogbo yín náà ní ojú yín gúnrégé o, lẹ́tọ̀ọ́ láti wà ńbẹ̀ o. Àmọ́ ẹ wá pawọ́pọ̀ báyìí, ẹ tì lẹ́yìn ẹ kọ́ dórí ipò adelé, ẹ bá jọ ń ṣèjọba lọ àbí.
Abáṣepa, ẹ ti gúnlẹ̀ àbí? Ṣé gbogbo nǹkan tẹ fẹ́ pọ̀ jáde ẹ ti pọ̀ àbí? Ẹ dẹ̀ ronú ọkọ ara yín pọ̀ lè ṣe ṣe bẹ́ẹ̀ ṣá.
Mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ìtẹ́ ń gbìyànjú àti sọ fún wa ni pé ọmọ tó dé láti ìlú èbò tí ò bá a ṣèlú, tí ò mọ tá à ń ṣe nù ìlú, tí ò jìyà ìlú yìí, òun lẹ wá fẹ́ fi sórí ipò.
Ẹ wò, ẹ wò, èmi ò tiẹ̀ mọ̀ pé bí tẹ́ ń lọ́nu ọ̀rọ̀ onílàákàyè lẹ́sọ̀ o, ọ̀rọ̀ gidi ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwa náà ti rò àti rò, ọmọ ìlú yìí náà ní tẹ́lẹ̀ kó tó lọ, ní náà ló ti parí ìwé 10 kó tó lọ, kò sájòjì tá à ń ṣe ń lù yìí tó ṣe àjòjì sí. Ẹ̀yìn tí ẹ wá rí bàbá rẹ̀, olóyè ńlá ni, gbogbo ibi tó bá kù sí yóò máa tọ́ sọ́nà. Ẹ wá wò kí làwọn olóyè jàǹkànjàǹkàn yálóde ọ̀tún lúkọ̀sì kí lájòyè fún, torí ká lè máa tọ́ ọba àbádélé sọ́nà ni. Gbogbo ibi tó bá kù sí ẹ fi mí dá wa.
Kí la wà bí ìlú?
Ẹ̀yin olóyè, kí ló dé tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ó jọba lókàn àyà yín? Bẹ́ẹ̀ ni, kí ló dé tó jẹ́ pé ẹ fẹ́ so èyí ìdòye ìdílé?
Ẹ má sọ̀rọ̀ báwọn, ẹ má sọ̀rọ̀ báwọn, kò dáa tó.
Bó ní kí n ti Mo ní bó ní kí n ti sọ.
Kò dáa tó. Ẹ kò dáa tó. Ẹ wo bí sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ méjì bá ń fa bẹ́ ẹni ẹ bá gé lọ ọ̀nà ọ̀sà bẹ́lẹ̀ o. Tábà ní ká sọ̀rọ̀ ibo ṣe yẹ kó lọ, ẹni tó yẹ ló yẹ la fẹ́ fún òun o.
Ẹ wò ó, tẹ́mi ọ̀sán fún yín ni pé oyè yìí èso oyè ìdílé o. Ẹnìkan ò wá létí ibìkan wá kẹ́ wá fi jáde lé náà mọ̀ tiwa lórí. Gbogbo òdíje tó bá gbà pátá ní ká ìjà sí fún ọmọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá mi, ẹ̀yin olóyè, mo fi owó àti ọmọdé ẹ̀yin ìyá mi lẹ́nu. Ẹ̀yin olóyè, ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò, ẹ kú kó lè dà. Màá rọ̀ yín, màá bẹ̀ yín wípé kẹ́ ẹ jọ̀ọ́ sà, kẹ́ fi orí korí, kẹ́ come into conclusion kí gbogbo ètò tí ẹ̀ ń try láti ṣe yìí kó bá lè yọrí sí rere. Nítorí wípé wọn ò ní fipò ọlá flash yín SARS.
Kò tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ fi pọlọ́ flash yín ni.
Fúláàsì eléyìí tiẹ̀ lágbèkalẹ̀ ọ̀rọ̀, ó sọ pé ọmọ ilé ọgbọ́n ni, ó tiẹ̀ ó mọ̀rọ̀ sọ, ó lágbèkalẹ̀, ó lè mọ́ de orí ibẹ̀.
Erékéré eré àkèré ó lè mọ́ debo. Ta ló sọ fún yín pé èèyàn kan ló máa débẹ̀? Kàkà kọ́kú mọ́ jèsè sí àfi ṣàwàdànù ni. Ẹ jẹ́ mọ́ jẹ́ ká fi ìwé ọkùn lájà lọ́wọ́ ọ̀rọ̀ onílé wọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò lè wọ èmi gbà o.
Ẹ jẹ́ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ bí ẹgbẹ́ ní kíní ìsẹ́yìn náà, àwọn ní káká kó yayẹ bọ́ gbogbo tí ń balẹ̀ káká kó yàwó rẹ̀ mọ́ ní. Àti ní ló lẹ̀ láwọn ewu ló gbé wúrẹ́.
Àsìpa, àsìpa.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ni.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má gbọ́, ẹ má gbọ́.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká máa lọ.
Sẹ́ẹ̀rí ìtumọ̀ sọ̀rọ̀ mo ní ẹ̀jẹ̀ àṣẹ kínní, ẹ má gbọ́, kí ló ṣẹlẹ̀?
Báyọ̀ yín bá dọ́gba sí kọjá fẹ̀mí ara ẹ̀ sọ̀tọ̀.
Àsìpa.
Ẹ̀yin kiri burúkú ìjẹ́jẹ́jẹ́jẹ́ bá sọ̀rọ̀.
Àsìpa.
Àṣìpa, èyí náà ìwọ̀nba ló yẹ kẹ́ ẹ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mọ́, ṣe ló yẹ kẹ́ ẹ máa wẹnu wá.
Bàbá olóyè, ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sín, ẹ rí pẹ̀sìn rè.
Kí ni?
Mo ní ọgbọ́n tẹ fẹ́ dá yìí kò lè wọ́ọ̀kì, ẹ rí bẹ́ẹ̀ ṣe yẹ̀yẹ́ ara yín.
Kò lè wọ́ọ̀kì bó agbọ́dọ̀ sójú ayé, agbọ́dọ̀ sójú ayé ẹ wọ́.
Ẹ wọ sẹ́yìn yẹn mi ò bá yín lọ́wọ́ sí.
Èmi ò fẹ́ gbogbo orú àwọn nǹkan báyìí kí lọ sí mọ́jà ẹ wọ ẹfẹ̀ mi lẹ̀.
Ọlọ́tẹ̀ ni ọ́ ìyálóde, ọlọ́tẹ̀ ni ọ́, bí o ṣe wò bí yóò bá ọlọ́tẹ̀ ni ọ́, bí o ṣe wò bí yóò bá ọlọ́tẹ̀ ni ọ́, ojú ẹ̀ ní ọ̀tẹ̀, ọlọ́tẹ̀, ojú ẹ̀ ní ọ̀tẹ̀.
Ẹ dákun, Ń bọ̀ gbogbo yín wá ń lọ.
Níyà ẹgbọ́n ni ẹ jókòó síbẹ̀ kó sùn síbẹ̀ kásẹ̀ lẹ̀.
Àbí kò yẹ ká ṣe paná òun sọ̀rọ̀, ètò ló yẹ kóun tiẹ̀ dákẹ́. Báwa bá tiẹ̀ tiẹ̀ ńlá tá à ń fà, kóun tiẹ̀ sì dákẹ́ ná.
Ọ̀rẹ́ mi. Thank you for coming. Ọ̀rẹ́ mi Adélé to be.
Désóyè. Désóyè àbí kí náà ń porúkọ ẹ̀? Désóyè. Wọ́n lọ ń pàrẹ̀ ìjà rẹ̀ kiri pé wọ́lá délé. Mi understand, kò yé mi. Mi fẹ́ believe ẹ̀ torí mo mọ̀ pé ò lè ṣerú ẹ̀, kò possible.
Wait, what business do I have with you girls? Like.
Ẹ ẹ ẹ ilé máa sọ òyìnbó ni kẹ. Bísóyè di pọtí àbí kí náà porúkọ ẹ. Yára ẹ brain o. Jẹ́ kí orí ẹ pé o, fíìmù tó wà nílẹ̀ season film ni o. Ìwọ àti bàbá ẹ lè wò tán.
Gbẹ́nu sàn kí fíìmù òṣìwọ́ lẹ́yìn wọ́n ti tó jẹ́ season film. Kí ló ń ṣe yín náà? Ẹ̀dẹ̀ kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ ń bí yìí. Ẹ wò ó, ẹ kì í sọ ọkọ fún yín. Tẹ bá gbé gẹ̀ẹ́sì, iṣan yín máa já ni. Kí ló ń ṣe yín? Ẹ̀dẹ̀ ń bọ̀ bí ẹ wá ń búlẹ̀ ọmọ lọ́mọ. Wetin dey do you na sef?
Mi understand. Dúdú Yẹmí náà ń sọ̀rọ̀. Gbogbo èèyàn tó wà níbí báyìí ń sọ̀rọ̀, wọ́n náà ń sọ̀rọ̀. Ẹ̀ẹ́ wọ́n jẹ́ kí n sọ nǹkan fún ẹ, 20 of you kẹ́ pé 20 wọn bí ẹ dá.
Yọ kí ló ṣe? Ó ju báyìí lọ náà ni.
Mi jù báyìí lọ, èmi Adéṣẹwà náà lè.
Ṣó rò pé àwọn èèyàn tó bá wá láti abroad lẹ lè máa bully or lẹ lè máa bá sọ̀rọ̀ anyhow? See, if you give it to me hot, I will give it to you hot hot.
Alóyìnbó tó ṣe sọ yẹn, jẹ́ kí orí ẹ lọ pé o.
You are too ras, baby girl.
Me, I'm too ras.
Ẹ ẹ ẹ ẹ ẹ o ti ń personalize kìíní, àjọ fẹ́ jáde lé ni o.
Kò lè jẹ́. Nǹkan tó wá sọ fún ẹ nìyẹn. O lè jẹ́.
O lè jẹ́ Désóyè o, wọn bí ẹ, o tiẹ̀ lè jẹ́ níbi táwa wà.
Make una dey go, ẹ máa lọ́jọ́, ẹ pèsè fúnjà lọ, ẹ kọjọ, ẹ máa lọ, ẹ kúrò wájú lé mi, ẹ dẹ̀ kúrò wájú lé mi, ẹ máa lọ, ẹ kọjọ, kí ló ṣe yín?
Wọ́n lè jàre.
But babe, babe, ṣé kò mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé kíní yóò wà very risky and it is getting hot day by day.
I know. My dad said I should not worry, I should calm down. Má worry.
Babe, I'm scared. Mi fẹ́ kí nǹkan kan ṣe ẹ́ náà.
Kò sẹ́ni tí tó máa ṣe mí, ọ̀rẹ́ mi.
You know I care about you.
You know I do also.
Òun jẹ́ kí n sìn ẹ́ torí àmọ́ bí àwọn wèrè yẹn ṣì wà ń bẹ̀. Let's go. Àmọ́ bí àwọn ṣì wà ń bẹ̀.
Ẹyẹ àgbà.
Àgbà gbè wá.
Ẹyẹ àgbà.
Àgbà gbè wá.
Ẹyẹ àgbà.
Àgbà gbè wá.
Ìdí wa ò ní ṣòfò.
Àṣẹ.
Ẹ ṣeun ìyá wa ẹyẹ gbè mí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé ẹ̀yin lè fi ẹyẹ yín kó wa jọ síbí. Ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ Táyé Lolú èjì rẹ̀ tó wá sílé ayé, tó rí bí ilé ayé ṣe rí, ó wá padà lọ, ó lọ mú Kẹ́hìndé wá, kóun náà wá tọ́lé ayé wò. Bọ́rọ̀ yìí ṣe jẹ́ láàrin wa nìyẹn ò, ìyá wa Ẹyẹgbèmí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lè fẹ́ yẹ yín ṣàwárí wa lọ́kàn léjì tá a fi pọ̀ tó báyìí. Ẹ̀yin gángan làbá máa pèlè ẹ̀yà bàgẹ̀bàgẹ̀ tí fìyẹ́ sọlá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mọ bí ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ àtẹ̀nà. Kinní kan ń bẹ lóko ń jẹ́kún ilé yín ó mọ̀ kún ni o. Kinní kan ń bẹ lóko ń jókè tí ọ̀rọ̀ kétékété ò ní bá yín lé. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹyẹ kéré, ẹyẹ tóbi, ẹyẹ mọ̀lẹ́yẹ jẹ́. Ẹyẹ yín ò ní fòkó forí sọ yìí.
Tó ìyàwó Ẹyẹgbèmí, yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ́ o. Torí àwọn olóyè la ṣe wá síbí lẹ́ni o. Àwọn olóyè, àwọn tí àgbà wọn ò tó lé, tí wọ́n ń pera wọn ní nǹkan, torí wọn la ṣe wá síbí lẹ́ni, ìyàwó Ẹyẹgbèmí.
Ọ̀dà, ẹ wá jẹ́ àṣẹ kíákíá, òótọ́ lẹ sọ. Torí bá a bá tètè ṣe kíákíá, ó lè jẹ́ pé wọ́n lọ rèé tẹ̀yìn gbèrú wa. A sì lè gbà kí wọ́n ó tẹ̀yìn gbèrú wa o.
Ẹ ṣeun ìyàwó Ẹyẹgbèmí. Gbogbo wa pátápátá tá a jókòó yìí lámọ̀ yìí pé ọmọ yín Adédoyin Sọ́lá òun ní ipò adelé tọ́ sí, àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn ẹlẹgbẹ́ mi? Nǹkan táwa fẹ́ kẹ́ ṣe fún wa báyìí ni pé ọmọ tèmi àti ọmọ Ẹyẹwàmírí, ṣé mọ̀ pé ọ̀rẹ́ jọ ní gbogbo wọn ládùúgbò àti nínú ìlú wa yìí? Ẹ wá jẹ́ kí gbogbo wọn kọ́ kí wọ́n jọ máa ṣe ìjọba ní ààfin o.
Bẹ́ẹ̀ ni, nítorí pé inú gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ dùn sí i.
Bó bá sì ti rí bẹ́ẹ̀, gbogbo ohun tí àpapọ̀ ẹlẹ́yẹ bá ti wí, àṣẹ ti
Ló bá tán. Ṣé ẹ ti ẹ̀ rí àwọn àgbàlagbà olóyè tí wọ́n ń joníjẹkújẹun? Àgàgà rẹ tó pera rẹ̀ láṣípàrun. Yèyé, èmi ẹyẹ wùn mí, mo fẹ́ mú wọ́n lábàá pé kí ẹ jẹ́ kí a fi ọmọ rẹ̀ ká fi dá lójú, kó lè mọ̀ pé ẹyẹ ń bẹ. Ṣebí ọmọ tó bá ń bẹ lórílẹ̀ alàyè ni ó mọ dupò adelé, ọmọ tó bá rí ni ó mọ fi sakọ.
Ìkà wù mí, ìkà wù mí, ojúmọ́ kan ìkà kan, ọjọ́ gbogbo kìkì ìkà. Bó bá rí bẹ́ẹ̀ náà, bàbá kan lẹ́yìn ọ̀kan kò tí ì burú. Torí mi ò mọye ìjìgbó wọn tó sọra wọn di nǹkan bàbàrà tó tún pè kan láyé gbogbo.
Àṣẹ ni kò ní ṣàìṣẹ, gbogbo ń tẹ́ wí pátá àròórọ̀ mọ́.
Àṣẹ.
Ikú tó ojú bá ẹ.
Àṣìpà, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Torí látìgbà tí mo ti gbọ́rọ̀ yìí, kàyéfì ńlá ló ń jẹ́ fún mi o, kò yé mi rárá o. Ah!
Èyí kan ilé ẹ̀rí wó àtàǹpàkò sí máa wádìí lágbà ọ̀tún. Mo regret pé mo pe Désóyè wá sí Nàìjíríà pé kó wá joyè Adélé. Ọmọ ilé ìdàbọ̀ ẹ̀ fún mi, ó ní dádì náà jẹ́ kí n padà síbi tí mo ti wá. Mo ní nǹkan kan ò ní ṣe é.
Gbogbo wa la sọ bẹ́ẹ̀.
Àṣẹ báwọn ṣe é.
Gbogbo wa la ní kó má padà, gbogbo wa ni.
Egbò àdá àjìnà tí ò lè jìnnà ni wọ́n dá sí mi lára yìí.
Ẹ sórí Àṣìpà, fi èdọ́kàn, fi èdénú, kó àtẹ̀mọ́ra. Ah, ó yẹ kó dùn ọ́ jù báyìí lọ, kódà ó yẹ kó tara jù báyìí lọ. Ọ̀rọ̀ ọmọ là ń sọ ń pa rẹ̀ o. Ẹni tó bá lò ó ti tara jù àbí òun kérora jù, àbẹ́ni tó bá sọ pé kì í ṣe ìbànújẹ́ ni kì í mọ̀ jẹ́sẹ̀ ojú ọbí ẹ rọrùn. Kóńtò náà wo orí ku ọmọ wò kó wo bí ó ṣe rí lára wọn. Ọmọ àgbàlagbà tí èso ọmọ kékeré. Áá, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, sọmọ yìí pé ewé ò ní bọ́ lára agi kí Elédùmarè ọmọ mọ̀ sí. Ó ṣeé ṣe kó nímọ̀ sí Ọlọ́run nínú o. Àmọ́ nǹkan kan ń dèmí náà ní ọkàn rú lórí tó ṣẹlẹ̀ yìí. Kí ni nǹkan náà ni pé wọ́n wò pé irú ikú wo la lè sọ púpọ̀ mọ́ yìí? Ṣé ikú tọlọ́run ni? Ṣé ikú tayé ni? Ta ló rán? Àti pé irú ikú wo gangan ló pa? Ìdí wọ́n fi rán ikú sí kò yé mi.
Ọ̀tún, mi ò sí lé. Ìyá ẹ̀ sọ fún mi wípé Désóyè ké wá látọjú oorun ni. Ẹ̀jẹ̀ ń jáde nímú, ẹ̀jẹ̀ ń jáde létí, ẹ̀jẹ̀ ń jáde lẹ́nu. Àgbéjà burúkú wọ́n fi pamọ́ mi. Ẹ dákun, bí n bá ráwọn ẹgbẹ́ rẹ̀ kí bọ́ọ̀ mo ṣe fẹ́ ṣe é.
Ibi tọ́rọ̀ yìí dé, wọ́n ló lè ṣàrọ̀wà fúnra ẹ o. Kò sẹ́nìkan tó lè ṣàrọ̀wà kankan fún ẹ. Ẹ jọ, àrọ̀wà kí la fẹ́ ṣe fẹ́ni tí kò pààyẹ́ ẹ̀ jẹ? Ṣé ká sọ pé bó ṣe pa tiwa náà ni? Ìwọ ni kò ṣàrọ̀wà fúnra ẹ. Má jẹ́ káyé máa wá bọ́ bàtà kan tí ò ṣe síwájú ilé ẹ. Ọlọ́run ló fún wa, òun náà ló dẹ̀ gbà. Àfi ká mú mọ́ra o, ọkùnrin ni wá. Ó ṣòro ó ṣe.
Mo ti mú mọ́ra.
Ó ṣòro ó ṣe.
Mo ti mú mọ́ra, ọ̀tún, mo mú mọ́ra. Àmọ́ ó ń kúrú náà tó nínú òun ọ̀dà ni wọ́n mọ̀ kóde rẹ̀ náà ṣe rí. Eré méjì dùn ṣùṣù jẹ, gbogbo ẹni ọba jẹnu rẹ̀ òní kò ní fara rẹ̀ lọ. Gbogbo ẹni ọlọ́wọ́ nu kú Désóyè wọn ò ní fara rẹ̀ lọ. Bẹ́ẹ̀ mo wí.
Ẹ mọ̀ síbẹ̀ sórí tó bá lọ ṣe bẹ́ẹ̀ bínú, ibi tẹ́lẹ̀sẹ̀ bá ti ń jìyà olódodo míì náà jẹ́ ń bẹ o.
Ẹ tèmi ni pé ẹ má jẹ́ ká lọ ro ọ̀rọ̀ yìí lọ sáwọn ibòmíì tí ò yẹ ká rò lọ. Ẹ jẹ́ ká fi sùúrù sí o. Ẹ jẹ́ ká fi sùúrù sí o.
Lẹ́mi.
Ọ̀dà, mo ti gbọ́, mo gbọ́.
Ẹ dákun, ẹ rántí kẹ́ ṣayé rere. Ẹ ṣayé rere o, ẹ ṣayé rere.
Ìyá wa, ṣe rí pé nǹkan ayọ̀ la mú wá fún yín báyìí.
Bẹ́ẹ̀ ni, nǹkan ayọ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé lọ́jọ́ kìíní àná, àwọn olóyè ń fapá jánu, wọ́n ní ọ̀tọ̀ sí a. Ta ló wá bẹ̀ wọ́n nísìnyí o tó láwa lọ́kàn?
Ìyá wa, àbí kẹ́ ẹ mọ́ bínú sí wa, àbí kẹ́ fi èdè nù, àbí.
Ó ti yí kan yín nìyẹn, ìyá wa. Ire ti wọlé dé.
Ó ṣé, mo dúpẹ́, ire wọlé dé. Ẹ ṣé o, èmi ò bínú o, ẹ bá ń sọ fún wọn, ẹ pé mo ti gbọ́. Ọ̀dà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Èyí ó ṣe là ó mọ̀ ọjà rere tàbí ibi.
Àwọn akíndanidání akínyẹ̀yẹ, ta ni kò bá wá kàn bí ò bá jẹ́ mi? Ilé mi ló kúkú bọ́ sí.
Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ wá pẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ kó wá dókínní.
Àṣẹ.
Ah, ha, Adédoyin, this is huge. Ha, ọ̀rẹ́ ti wá, ó mọ wá di Adélé. Hey, ọmọ ìgara yẹn ti pọ̀ ń gbòòrò báyìí. My name, with some respect, please don't play. Yes, Kẹ́misọ́lá ọ̀rẹ́ Adélé. Hey, ọmọ ó pọ̀, ó pọ̀ jù, ó pọ̀ jù, ó pọ̀ jù.
Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? Ó pọ̀ pa, ó pọ̀ ṣièrè, ó pọ̀ dànùdànù. Ó pa pa pa. So àwa yìí náà la wá di ọ̀rẹ́ Adélé, ọmọ ìchoke. Ìchoke. Ọmọ that very day, ọjọ́ ìwúyè yẹn, dem go know say people enter. Ọmọ àgbà, a máa di káká, máa di kúkú. Ọmọ, we go scatter ground.
Painting the town red. The town, they go know. Wọ́n á mọ̀ pé àwọn kan wọlé. Wọ́n á mọ̀ pé àwọn kan tẹ town. They must know. Everywhere must. You know your friends now.
Everywhere must scatter.
Gbòòrò gbọ́dọ̀ mọ̀. Gege. You know the vibes now. You know as e dey go now.
You know the vibes. Give me the vibe, sha.
Eh? Okay, give me the Murano.
Àmọ́ ọ̀rẹ́ mi ò dúró o. Ṣé o mọ̀ pé ẹ̀yin family mẹ́rin lẹ́ ń contest fún position ni? A dẹ̀ gbọ́ pé ìkànnì wọn kú. Ìkànnì yín tẹ̀ ń contest. Ìkànnì wọn kú. So báwo ló ṣe jẹ́ pé ó wá já sí orí tiẹ̀?
Kò kan ayé o. Kò kan ayé o.
Babe, omi ló tán lẹ́yìn ẹja wọn tẹ́ja wọn fi di kólóbó. Bẹ́ẹ̀ ni, èmi lẹ́ni lẹ́yìn, mo ní alátìlẹ́yìn. Ó dẹ̀ ní ẹni tó bá lẹ́ni ní mọ̀sán kò ní mú kíkan. Babe, it's my time. Ẹni tó bá kú, ó kú nìyẹn. May her soul rest in perfect peace. One minute silence for the deceased. Ah, Ọlọ́run á fọ̀run kẹ́.
Àmín. Wo, ìyẹn ò kàn wá. Ẹni tó kú ló kú gbé. Àwa is our turn. Èwo ń wọn ló lè stand the family yìí náà?
Sọ fún mi náà.
I dey tell you. Ó yá, ṣé wàá gbọ́n nǹkan ẹ̀? Ìlú ayédùn yìí. Ah, ọmọ, a máa fà á já tán.
Oh my God.
A máa fà á já tán sẹ́.
Oh my God. Adélé.
Ọ̀rẹ́ mi, báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀? How are we prepping? Like, báwo ni preparation yẹn ṣe fẹ́ jẹ́ náà?
Báwo ló ń lọ?
Na me go be the master planner.
Pẹ̀lẹ́.
Ọmọ tẹ̀sí tó kàn mí, mo ti filẹ̀ fún yín.
Yes,
How the preparation wan
be? Tẹ́mi fẹ́ lò. Mo ti order gold tí mo máa wọ̀. Mo ti order bàtà. Mo ti order clutch àti ah ah. We must represent that day now.
Gold wọ́ra, èmi diamond èmi máa lò lọ́jọ́ yẹn. Kọ́ àlọ́ tó pọ̀.
Mo ti máa gbórí wọlé.
Ó ti yẹ.
Ready by. Anyway, mi fẹ́ràn àwọn bá dira ń bẹ̀ o.
Jersey bodies.
Are you joking?
You already know.
Ṣé mo wọ àwọn slay queen top Lagos state Gbogbo ọlọ́mọ kọ́ wá sí ìlú.
You already know.
Kọ́ wá mọ̀ pé ó láwọn èèyàn lẹ́yìn tó dúró tán.
It's gonna be luxury or
Nothing.
And that's a period.
Ẹ kí mi lẹ́ẹ̀kan sí.
Kábíyèsí o.
Ọba.
Màámi, irú àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ìyá Adédoyin tó jẹ́ pé Adédoyin lè tì kó gorí oyè? Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi tí mo mọ yan aya yín méjèèjì yìí, ṣé bẹ́ẹ̀ mi ló yẹ kẹ́ ẹ̀ tì sórí oyè pé kí n jáde lé?
Adétóun,
Ọkọ̀ fọwọ́ rányàn sẹ́yìn ibi ẹni tí ò ní ìyá láyé.
Adétóun, ọkọ mi, olówó orí mi, èmi ni mo kúkú bí ẹ. Mo wu oyún ẹ báyìí sínú báyìí fún dídí oṣù 9. Ó dẹ̀ mú yan gbáyà mi méjèèjì. Báwo ló ṣe máa sọ pé tó bá jẹ́ mi ni mo bí ẹ? Adédoyin Sọlá tó gorí àpèrè, àti kọ́ pé òun ló máa gun orí àpèrè adelé ọba ni. Ó wá tẹ́ wa lọ́rùn pé kó lọ mú àjèjì wá láti ta kó aṣọba lé wa lórí, àbí?
Mami. So Adédoyin ló what láti gorí oyè Adélé. Èmi ò what láti gorí ẹ̀. Adédoyin òun lẹ ti síbẹ̀. Èmi ò ní ìyá mọ́. Mami ò lè support mi pé bí ìdá fọmọ mi. Gbogbo àwọn tí mo ti wá fẹ́ inú yẹran sọ́bẹ̀ fún pé mi ládélé o. Tí n bá lọ wájú Adélé rè, tí n bá lọ lẹ́yìn Adélé rè, kí ni kí n sọ fún wọn? Ojú wo ni kò máa fi wò mí? Kádédoyin kó gorí oyè. Kémi jọ lórí ẹrú, kò sí wàhálà.
Adétóun, ìwọ náà máa kókù. Èèyàn máa kí ṣe bòròbòròbòròbòrò káàkiri pé mo fẹ́ joyè, wà ló ń kà káàkiri. Ẹlòmíì kò ní jẹ́ kó bọ́ sí i nígbà tó ló ń fẹnu kà fún wọn káàkiri. Bí èèyàn méjì mẹ́ta tó bá ń jà sí nǹkan, ó ní dandan kó já sọ́wọ́ ẹnìkan. Ọwọ́ Adédoyin dẹ̀ ló já sí nìyẹn. Ọ̀rẹ́ ní gbogbo yín, ẹjọ́ ṣe kékeré nínú ìlú wa yìí ni. Gbogbo yín pátápátá dẹ̀ ní ọmọ oyè. Nígbà tóun dẹ̀ ti wà lórí àpèrè bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin náà ẹjọ́ máa wà ní pálásì ni, ẹjọ́ máa ṣèjọba ni. Ẹ bá ṣe ń jẹ olóyè ọ̀tún lẹ́wọ̀n máa jẹ olóyè òsì, lẹ́wọ̀n máa jẹ lúkòsì, àbí ló bá tàn kó má fẹnu parẹ́ pé wọ́n ló fẹ́ jẹ adélé ọba. Èèyàn kì í kà bòròbòrò síta.
Mami, kò sí problem, mi ò bá yín jà, mi ì fà pẹ̀lú yín. Adédoyin kó gorí oyè, káwa dẹ̀ jọ mẹ́rú, kò sí problem.
Ìṣẹ̀dá mi ò ní jẹ́ Adétóun, ò ní jẹ́rú, ò ní jẹ́ olórí ẹrú, Ọlọ́run ò ní ṣe yín lẹ́rú ara yín. Gbogbo yín pátápátá báyìí lẹ máa yàn, lẹ máa yanjú. Jọ ọkọ mi, torí pálásì yẹn ẹjọ́ máa lògbó ni, ẹjọ́ máa joyè ńbẹ̀ ni, gbogbo àṣà tó bá ń pa ńbẹ̀ ẹjọ́ máa pa ni. Ẹnì kò ní ṣẹ́rú ẹnìkan, ò ní ṣẹ́rú ẹgbẹ́ ẹ. Jọ ọkọ mi, torí Ọlọ́run.
Èmi ò tiẹ̀ ní kónú ilé débi pé àwọn èèyàn wa máa fi mí ṣe yẹ̀yẹ́ kiri. Mi ní kúrò nílé yìí.
Báyẹn kì í ṣèjẹ̀ fún ẹ o. Kí ló dé gan pàápàá? Ṣé kó máa gbọ́ òun àtà lórí ọ̀rọ̀ olóyè dé
ni? Mi ò ṣe ní jadélé, mami. Mi ò ṣe ní jadélé. Ó ti Adédoyin ló máa jadélé, ọmọ tó ní gbéraga ọ̀sìn yẹn.
Ọ̀dà dúró de tọ́ọ̀nù ẹ. Dúró de tọ́ọ̀nù ẹ.
Mi ò lè dúró de tọ́ọ̀nù mi.
Kí ló wá fẹ́ ṣe gbà náà?
Èyí máa dúró ká.
Kí ló kọ́ tó fẹ́ ṣe gbà náà? Ṣọba torí ẹ̀kọ́ rẹ̀ dànù ni. Kí ló dé gan?
Mo ṣẹ̀bẹ̀ ẹyẹ fífi apá mi ọ̀tún, igbóbi kilẹ̀ jẹ. Ẹyẹ fìfì apá mi òsì, igbóbi palẹ̀ jẹ. Èyí máa fi rìn gìrì tó torí ọ̀gbọ́n ọ̀wálé ayé, igbóbi palẹ̀ jẹ. Mo ṣe bá yín o.
Mami, mami, I stop it.
Adédoyin Sọ́lá ọkọ mi.
Style wo tún lè lé ilé tó lágbára, màmí ẹ máa ṣe á.
Ṣé wo mọ̀ yí pé ọmọ inú ọgbà ni ọ́ ni? Ọmọ inú ọgbà kan ò sì lè ṣùṣù yọ láéláé, ó ṣe é wọ̀.
Màmí, ẹ ṣe ṣeré pa, báwo la yẹ dé bí?
Ó mọ̀ pé oyè adelé ilé tó fẹ́ jẹ yìí, ipò àgbà ni, n ò sì lè gbà kó o ṣubú torí ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ìjì èsì ìjà kó domi inú àgbọn nù, n ò fẹ́ kíjì kankan dọ̀ọ̀nù. Bẹ́ẹ̀ ni. Àṣẹ ni kò ní ṣàìṣẹ, aṣọ agbára mi dà. Kò sí tí ó ṣe ọ́. Nítorí orí rẹ ti dorí àpèsè látòní lọ. Orí báyìí lẹja fi labú, orí làgbó fi kàn, orí lewúrẹ́ fi jalè, ó ti dorí. Tani wá gbọ́ fọ̀rọ̀ rẹ Adédoyin? Àfàtì, àfàtì, nítorí pé gúnugún kan ìrántí fámọ rẹ̀ lórí. Àfàtì, àfàtì, àkàlàmọ̀gbò ìkan ìrántí kunmọ rẹ̀ lósùn. Àfàtì, ó yá mọ́ tẹ̀lé mi. Omi báyìí ló kún lomi bojú afárá.
Omi báyìí lomi bojú afárá.
Ìgbín bá ìṣẹ̀fà ìrègbí tó kún bọ́rùn.
Ìgbín bá ìṣẹ̀fà ìrègbí tó kún bọ́rùn.
Àwọn ẹṣin náà sáré rò gólóńtó gólóńtó làlújá.
Àwọn ẹṣin ló ń sáré ògólóńtó gólóńtó làlújá.
Ọ̀yà gbọ́ ọ̀yà sá lọ sílé rá.
Ọ̀yà gbọ́ ọ̀yà sá lọ sílé rá.
Ṣàngó gbọ́ sá lọ sí Kòso.
Ṣàngó gbọ́ ó sá lọ sí Kòso.
Ọba Àlùfọ́n gbọ́ sá lọ sóde Tẹ̀rìn.
Ọba Àlùfọ́n gbọ́ ó sá lọ sóde Tẹ̀rìn.
Ìgbà táwọn ẹlẹ́yẹ gbọ́ wọn sá lọ sí kókó ogi.
Ìgbà tẹ́lẹyẹ gbọ́ wọn sá lọ sí kókó ogi.
Ọ̀rúnmìlà gbọ́ sá lọ sí mọ̀rún àpá.
Ọ̀rúnmìlà gbọ́ ó sá lọ sí mọ̀rún.
Lọ́dọ̀ Elédùmarè.
Lọ́dọ̀ Elédùmarè.
Elédùmarè ní kí ló dé o?
Elédùmarè ní kí ló dé o?
Ó ní ilé ayé ti dàrú.
Ó ní ilé ayé ti dàrú.
Elédùmarè wá fún nírùkẹ̀rẹ̀ méjì yẹlẹ́ntù yẹlẹ́ntù.
Elédùmarè fún ní ìrùkẹ̀rẹ̀ méjì yẹlẹ́ntù yẹlẹ́ntù.
Ó ní tó bá ti dóríta mẹ́ta àsálú ayé.
Ó ní tó bá ti dóríta mẹ́ta ìsálú ayé.
Ó ní kó jó sọ́tún. Adédoyin Sọlá ó yá jó sọ́tún. Ó ní tó bá ti dóríta mẹ́ta àsálú ayé kó jó sósì.
Ó ní tó bá ti dóríta mẹ́ta ìsálú ayé kó jó sósì.
Adédoyin Sọlá ó yá jó sósì. Ó ní kó wá yanu kótó ikótó ikótó.
Ó ní kó wá yanu kótó ikótó.
Kó kórin awó kó sí lẹ́nu.
Kórin awó kó sí lẹ́nu.
Ó ní kó sọ pé mo fewé àrùn sáhùn jẹ́, mo fewé àrùn sáhùn jẹ́, ọ̀rọ̀ gbogbo ò gbọ́dọ̀ hun mí, mo fewé àrùn sáhùn jẹ́. Adédoyin ó yá, mo fewé àrùn sáhùn jẹ́, mo fewé àrùn sáhùn jẹ́, ọ̀rọ̀ gbogbo ò gbọ́dọ̀ hun mí, mo fewé àrùn sáhùn jẹ́. Ó ti móye jẹ ìwò pápá ìwò náà kò sẹ́ni tí ń bọ́ ọdún tí móye jẹ nítorí ẹ̀rù lọ wéréké báyìí lórúkọ à ń pè fá, ẹ̀fà dẹ̀yìn lórúkọ à ń pè sọ̀dàrà. Gbogbo ẹ tí ń bá ń bọ́ ọdún ipò yìí dáríwò yóò mọ darí wọn sọ́run dáríwò.
Kábíyèsí o, ọba Adédọ̀yìn Sọlá, ọmọ gbẹ̀rí Olúmọlá ìmọ̀ kí ń gbéra nílẹ̀ rẹ̀ òdìdè gbẹ̀rí ọlá ọmọ oníkúbùsù wọ ìmọ̀ kí ọmọ olóró wò léegun. Ìmọ̀ kí ní àjìnájà oògùn ọmọ sọ́kọ́ gárí gárí o, ọlọ́kùnrin ní kẹ́ni mọ́rìndé bàbá bàbá ẹ̀yìn lọ. Ọmọ òrùn akáàtàrí gbàngbàngbà gbèrè ọ̀gá ní kẹ́ni mọ́rìndé rákọjá. Wọ́n ní kí ní bẹ̀rẹ̀ àwọn bàbá ẹ̀yìn kìkì wá ti jìjì ní ẹrù oògùn. Wọ́n ní ẹ máa fi ìwọ kàn mí o, ó ní ẹ máa fi.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ àkú ìnáwó náà kò gbọdọ̀ yẹ wájú bẹ́ẹ̀ lọ.
Àwọn èrò pọ̀ yàtì.
Ó kọjá ń tààrùn, ó kọjá ń tààrùn.
Kódà ìyàlẹ́nu ńlá ló jẹ́.
Àwọn èèyàn wa, àwọn ọmọ ọba tó kù, wọn là wá kí yín.
Kábíyèsí, àwọn ọmọ yìí gbìyànjú lánàá.
Ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ẹ̀dẹ̀.
Àti àárọ̀ báyìí wọ́n ti dé, alẹ́ láago 11 lọ́tọ̀ lọ. Wọ́n jó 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 jó.
Àwọn ọmọ wo? Àwọn wo nìyẹn?
Àwa ni Adétóhùn.
Adéṣẹwà.
Ọmọ òye.
Kábíyèsí, àwọn ọmọ òye ni. Ṣẹlẹ̀ àwọn ọmọ yìí, wọ́n máa gbìyànjú lánàá, ojú yín tó dínà ìjẹ́rí wọn o. Wọ́n jó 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 láti àárọ̀ tán ti dé aago 11 náà tó lọlé. Ńgbò sì tún di láàárọ̀ yìí, wọ́n ti dé sọ ti dé wọn ní wákàtí kan. Mo ṣáà nìkan jókòó pé kábíyèsí máa bọ́ ọ̀tà, kábíyèsí wọn ní káwọn wá kí yín pé ẹ kú ìnáwó àná o, oyè àmọ́rí o, kò yẹ ní jáṣe mọ́, àbí kí lẹ wí?
Bẹ́ẹ̀ni.
Ohun tó sọ náà ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀yìn pé kẹ́ kí mi.
Bẹ̀ wọ́n bá gbọ́ mo bẹ̀ yín. Wọ́n mẹ̀tọ́ wọn ní ọ̀gẹ́ yájú sí yín kábíyèsí. Àyè báwọn ni wọ́n tó bẹ́ẹ̀.
Ìyálóde.
Kábíyèsí.
Tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń sọ fún wọn yìí pé ẹ wá kí kábíyèsí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bẹ́ẹ̀ ṣe dé yẹn náà lè kú gírí. A máa pò wọ́n náà ni pé ẹ wá o, ẹ wá kí kábíyèsí. Èmi náà mo ní kí wọ́n rọra o, pé kábíyèsí ò fẹ́ gírígírí o. Kábíyèsí ò fẹ́ bí èèyàn bá ń bẹ́ bí ọ̀yà, ara kábíyèsí ò gbà. Ohun tó fa nìyẹn.
Òun lẹ ṣe rí rádaràda níwájú mi. Ibo lẹ ti já wá ná?
Àwa ni Adétóhùn, àwọn ọmọ òye.
Ṣé mo mọ̀ yín rí ni? Are you guys okay? Iwájú ta ni lẹ ti ń sọmọ oyè? Ta ló fi yín joyè òfò? Ẹ wá gbọ́ o. Ìyálóde.
Kábíyèsí.
Ẹ má yẹ kí inú bí mi.
Inú ò gbọdọ̀ bí yín.
Àwa wí tán, ẹ láwọn ọmọ òye, àwọn ọmọ òye játijàti wo. Ẹ wá gbọ́ o. Báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi kò yí padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi ò bá yín fi ọwọ́ olórí burúkú kankan wẹ ọwọ́. Yes. Bí mo ṣe máa ṣe ìlú mi ni mo ṣe máa ṣe. Kò dẹ̀ sí èyí tó kàn yín tẹ́ ẹ̀ bá wá lè fara mọ́. Ẹ kúrò nílùú fún mi. Bẹ́ẹ̀ ni, àwa wí tán, wọ́n lẹ̀ ń jojú ẹlẹ́lẹ́yà dago 11. Ẹ rí pẹ́ ní tìjú. Ṣé ẹ̀ níran ni? Torí tẹ bá níran, ẹ ní kíjó mọ́lẹ̀ látàárọ̀ kùtùkùtù títí dago 11 bí ẹni tí ò níṣẹ́. Ẹ kúrò níwájú mi torí inú yín ń bí mi. If I descend on you guys, ẹ ní like ẹ.
Ẹ̀yin náà ẹ jáde jáde. Àní kẹ́ ẹ máa lọ.
Àwọn ọmọ ogun mi dà.
Máa dá yín sínú túbú.
Ẹ má joyè alábùkù. Ṣé n kò ṣe léyìí?
Kábíyèsí, ẹ má bínú, wọ́n ti lọ. Ẹ mojú ẹ mọ́ra, wọ́n fojú sán fara sọ, ẹ ń gbọ̀n pẹ̀pẹ̀ bí ewé etí ojú omi.
Kábíyèsí, èyí ò fẹ́ sọ ṣojú àwọn ọmọ yìí. Ṣé ẹ mọ̀ pàjọ sọ gbogbo wa náà ni pé kẹ́ ẹ fà wọ́n mọ́ra, kájọ ṣe ìlú papọ̀, kí gbogbo nǹkan lè máa lọ.
Àjọsọ bá ṣe sọ sínú
Kò sí ọwọ́ olórí burúkú wo lẹ́jọ́ fẹ́ fi wẹ́wọ́ papọ̀? Ẹ jẹ́ ṣọ́ ara yín, kẹ má ṣì sọ níwájú mi, kí má bàa dá sèré àtẹ̀má ever regret nílé ayé yín fún yín. Kí ni gbogbo pàlàpàlà yìí? Ẹ ń fi ọwọ́ wẹwọ́. Anyway, màá tó tún pé ṣe bá gbàyà ní yín, ẹ gbọ́n àbí màá kàn yín gbọ́n alágbádá òfò.
Ah, kábíyèsí, ìmọ̀ ní kọ́ọ̀lù.
Kí ló wí? Ìní kọlù wèrè. Ọ̀rẹ́ mi, hello ọ̀rẹ́ mi, báwo ni? Mo ti miss ẹ because ìwọ fúnra ara ẹ miss. Yes, mo ti jáde lé. Ọwọ́ mi ti tẹ̀kùdà, a dẹ̀ ti tòjébo ló ṣà lọ́wọ́. Ó kú bàbá ńlá kú bàbá ẹni tí ó bọ́ lọ́wọ́ mi. Yes, má bọ̀ nílé, ibi gangan là yẹ. Toró ti ní post láàfin mi. Báyìí ni mo dẹ̀ ṣe máa ṣèlú mi kó yí padà. Yàtọ̀ sáwọn àgbà òṣì, àgbà yàrá dáradá, alátẹnujẹ, aláìníròònú, àfi kó jókòó towó òlù. Kábíyèsí. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, má bọ̀ ẹ o, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ìyálòde, bàbá, ìrẹsì gbígbóná wà o àti àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ yìí kí n bá nífẹ̀ẹ́ sí.
Ṣáyè fẹ́ bàjẹ́ àbúrò ìbúkú ni.
Ó mọ̀ gbóná mi kí jẹun kí tó lọ ni.
Tó bá dìde máa bú ọ nígbà tí wọ́n máa yẹ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní olórí burúkú orí gọ̀ọ̀gọ̀ àfi bí ẹ mọ́. Ìyá ẹ ló fún ẹ nìyẹn. Olóyè.
Ìyálóde.
Orí pẹ́ tẹ́.
Àwọn wẹ̀yìn náà.
Àbùkù yìí pọ̀.
Àwọn yín. Ẹ mojú ẹ mọ́ra ni. Bó bá jẹ́ mojú ẹ mọ́ra, ẹ mọ̀ pé wọ́n wọ̀ yín.
Détó, kí ló sọ pé ó ṣẹlẹ̀ gangan náà torí kò yé mi?
Màmí, tá a bá tún lórúkọ míì tá a lè pe ẹ̀sìn òun la ṣe láàfin lẹ́nu. Adédoyin, tẹ bá rí bó ṣe wọ́ wá ńlẹ̀ tuurutu, èmi àtàdéṣẹwà, tẹ bá rí bó ṣe wọ́ wá ńlẹ̀ tuurutu, ìyálóde ló tún wọ́n sọ f'Adédoyin pé àwọn ọmọ òye máa ní, àwọn adélé yẹn máa ní, ó lóun ò mọ̀ wá rí o, ká kó sì kó láàfin.
Ṣẹ̀dá mi ò ní jẹ́ kẹ́ ṣòṣì. Adétọ́un, ó mọ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé wọ́n pé Adédoyin ó ṣẹ̀górí àpèrè ni? Ó lè jẹ́ pé àwọn èèyàn ti pọ̀ jù tó ń wá sí pálásì. Èrò tí lè pọ̀ jù ni ó ṣe ṣe bẹ́ẹ̀ fún yín. Ó máa ṣe sùúrù fún mi ni o. Mo mọ nǹkan tí máa ṣe o. Màá lọ rí ìyá ẹ̀, màá lọ fọ̀rọ̀ yìí tó létí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìyá àrí mi wò bí ìrùn. Àmọ́ ní orúkọ téèyàn máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló ń gbé.
Mami. Inú náà ló máa ń gbé màmí. Ṣebí ńgbà tádédoyin fẹ́ gorí oyè, inú yín náà ló wà kó tó di pé mo gbọ́ sí. Kò sí problem. Ẹ má máa hàtì bí pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bí pé ẹ mọ̀ ń pa ẹ̀. Nǹkan tẹ́mi ò láìkì nìyẹn. Màmí, ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá wọ wàhálẹ̀ tuurutu, mi ò rọ́bà jẹ, mi ìrádélé jẹ, mi ò rólóyè jẹ. Ẹ má wo, èmi wá ti dó lórí ẹrú, mo ń sọ́njọ́ kìíní àná pé lórí ẹrú ni màdà, ṣé mi ò ti dá?
Ó Ọlọ́run ní ṣe ẹ́ lẹ́rù, ẹ ní ṣerú ara yín lágbára Ọlọ́run. Ẹjọ́ máa túkọ̀ pálásì yẹn ni, torí àjèjì ò lè wá bá wa jẹ oyè ní bíbá yìí. Ṣe sùúrù ọkọ mi, torí Ọlọ́run. Màá lọ rí ìyẹ́ ẹ̀.
Ní tí máa tiẹ̀ ṣe bẹ́yìn náà ṣe ṣàwọ onú dénú, èmi náà ti ṣàwọ ẹnu mẹ́nu. Ẹjẹ́ àjọ máa pín ní ẹ̀sìn náà. Mi ò rọ́bà jẹ, mi ò rólóyè jẹ fọlá Adétò. Ẹjọ́ adé kò ní orúkọ mi o.
Adétóun, Détóun, ó fi mí sórí ìjókòó wọlé lọ. Sọ̀rọ̀ ilé ìjó tọ́ṣá Dédoyin Sọ́lá.
Ọmọ ìdẹ́ ti gun kọjá ewé, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló sọ o. Èmi àti ìyá àfojú kanra.
Ẹ pa kí ni èwo ni dáadáa gbèrè? Ṣé nǹkan ṣe yín lórí? Ṣé nǹkan ọ̀dààmú yín lórí? Ṣé ẹ kójú sápò ni? Àbẹ́fẹ́ sọ pé ojú tẹ́ kẹ́ fi ríran òun lẹ fi ń tẹ̀lẹ̀. Ṣé bá a ṣe wọnú ilé ńlá ṣe jáde? Ẹni tó bá tó fi ọ̀pá kan ìlú nù yín nínú ìkìlù rẹ̀ ọjà nǹkan ṣe yín ni. Ẹ rí wa pàtí ìyàtọ̀ bá ṣe bọ́ta yìí? Ṣé bá ṣe wọlé la ṣe bọ́ta? Ẹ̀yin ò ẹ lójú lágbára rárá rẹ̀. Ẹ má jẹ́ káyàn gbàdó, ẹ má jẹ́ kí n fi ṣépè fún yín.
Ẹ wò, ẹ̀yin èèyàn mi, nǹkan ti ṣe wá o, nǹkan ti ṣe wá o. Gbogbo ọba tá a ti lò gbó nílùú yìí ó níye, kò sọ́ba kan tó gbàlẹ̀kẹ̀ lọ́rùn wa àfọwọ́ wa rí. Ẹni àwa fi jáde lé lásán lásán ló wá gbàlẹ̀kẹ̀ lọ́rùn wa, ló tún gba tọwọ́, ló ń sọ fún wa pé àwa ti dàgbà ju ẹni tó lè bóun ṣèlú lọ. Nǹkan ti ṣe wá o, ẹ fúra o.
Lukosi ọ̀tún, ẹ ṣe rí i pé ẹ̀kọ́ ti fojú mímu wọn àbọ̀ báyìí. Ẹ dẹ́kun adelé tá a fi dé lédùn oyè tí ò tí ì pọ́sẹ̀ méjì, ẹ ti ń gbàlẹ̀kẹ̀ lọ́rùn olóyè tí ń rolóyè, ẹ tó bá yá yóò ní òru wa mú un ká fìlú lẹ̀.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ń sọ yín bí ṣe ń ṣe mí. Ó dàbí pé èmi ń rí bíi pé kinní yìí bí ìgbà tẹ́ pé mo wà lójú oorun mo ń lálàá. Ẹ jẹ́ kí n mọ ẹ kàn jí mi, ẹ kàn tẹ́ mi ẹ ta mi pẹ́pẹ́ báyìí.
Ìwọ náà jí ojú ayé ló wà.
ọ̀tún Òsì lójú àlá ààfin láwà, wọ́n ti rò àlóyè kò sí lẹ̀kẹ̀ lọ́rùn lọ́wọ́.
Real life la wà yìí.
Kódà bá a lòdì yìí bá gbà.
Wọ́n gbalẹ̀ kẹrùn, wọ́n tún gba tọwọ́ lójú ayé wa tá a sì lajúlẹ̀.
Kí la ṣe?
Mo dára, èmi mọ̀ rò pé mọ̀ ń lálàá tẹ́lẹ̀.
Ọ̀ lálàá o.
Ẹ wá rí ibi tọ́rọ̀ dé yìí, ṣé ẹ ti wá rí pé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì bí ẹni tó gbódó mi.
Ẹ wò, ọ̀rọ̀ pàǹwìrì gbé kan lélẹ̀, ẹ jẹ́ ká lọ mọ tá a fẹ́ ṣe sí bá a bá fẹ́ kí lu yìí ó bàjẹ́ o, ẹ ká mọ́ jókòó wo.
Ẹ̀wọ̀ ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún ẹ̀rín là fi rí lókun.
Ẹ̀rín kẹrin wèrè wo lélẹ̀.
Ẹ wo bí àtẹkùn àtẹ̀rín ṣe rí ebi ní pààyàn bákan náà, ọ̀rọ̀ amọ̀dún yẹn júra wọn lọ́wọ́. Ṣe rí tọ̀dọ̀ tèmi, oyè ilé bàbá mi lúkọ̀tún tí ń jẹ́ ilé bàbá mi tí mo jẹ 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 tó bàbá mi jẹ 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 tẹ́ ẹ kàn mí, kẹ́nìkan wá gba ìlẹ̀kẹ̀ rẹ̀ kúrò lọ́rùn mi, wọ́n gba oyè mi padà. Èmi ò ní gbà o, n kò ní gbà o.
Ọ̀tún sọ padà.
Lúkọ̀tún èmi
sọ padà.
Ó yẹ ẹ̀dà pọ̀ yín náà, ẹ̀dà ọ̀pá yín wọ́ yín lẹ̀, ẹ̀dà lẹ̀, ẹ̀dà lẹ̀, ẹ̀dà lẹ̀, ẹ̀dà pálẹ̀, ẹ̀dà pálẹ̀. Ṣé nǹkan ò ṣe yín dá? Ṣé nǹkan kan ọ̀dà yín láàmú?
Àánú ò jiyàn.
Ìgbọ́dọ̀ ẹnìkan kankan fọ́ mọ́pa mọ́ o. À ń bá ìbínú bọ̀ láti inú ilé. Nǹkan kan ṣe wá nú ilé, ẹ̀yin tó wá ń fi kún fún wa, ẹ wá ń sọ fún wa pé àrọ́bà mi lọ́ọ́ bá pa, ẹ tó ń lò òwe. Ẹ dákun, sí ọba ló fìyà jẹ ní àbádélé? Ẹ̀yin náà tó wá tó wọn ìtí alábàgbé ní sẹ́lẹ̀ kéékèèké yóò mọ gorí ẹni. Ẹ máa gbà mí o, ẹ máa gbà mí o. Sẹ́ẹ̀rì tí má gbọ̀n kankan bẹ̀ ń àyàgálù ni yéé ṣe pè fún ẹ.
Dípò kọ́nú wọn ọba tiẹ̀ dorí kodò sí àrílẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀rílẹ̀kẹ̀ lọ́rùn. Alábòsí ni.
Àyàngalú ò ní gbè yín.
Láìsẹ̀ pé bá ṣe wọnú ilé bá ṣe jáde, ẹ lójú rárá ni rárá dá òsì ẹ mọ tí ẹ ń lu ìlú tí ó dùn.
Yá lọ jà ọ̀tún. Ẹranko.
Rubbish. Ìlú tí ó dùn.
Ẹranko ni.
Ìlú wèrè tí ẹ ń lu tí ó dùn.
Já lọ ẹranko ni.
CSO.
Ó mà tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bí ẹ. Kí ló dé tí Adélé ṣe bẹ́ẹ̀ yẹn fún àwọn olóyè? Wọ́n wá ní kẹ́ máa fa ìlẹ̀kẹ̀ mọ́ wọn lọ́rùn, ìwọ àti kejì ẹ wá ń fa ìlẹ̀kẹ̀ máwọn olóyè lọ́rùn bí pẹ́ẹ́ tí ẹ mọ̀ wọ́n rí. Kódà.
Sọ mọ̀ báwọn bàbá wọn ẹ̀dìyẹ funfun ni wọ́n mọ̀ra wọn lágbára.
Lóòótọ́.
Tó sì wá wò ó, ojúbọ̀rọ̀ ò sì gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ṣẹ́yìn ò rí pé àṣejù Adélé ti ń pọ̀ jù? Gọ̀rọ̀gọ̀rọ̀ wọn ń pọ̀, dúndún wọn dẹ̀ ń láta.
Èmi náà kúkú rò gbogbo nǹkan tó ń ṣe yìí, kọ́rọ̀ yìí máa padà lẹ́yìn o.
Ìgbà wo ni ò ní lẹ́yìn?
Kò lè lẹ́yìn, kò lè lẹ́yìn. Ta ni wọ́n gbé sórí ẹṣin tí ò ní sọ̀pà kan nù? Ipò lápè agbára. Bó bá ṣe wo níjọba ní òsì ìjọba rẹ̀.
Àbí?
Bó bá jẹ́ èmi gangan mo wà lórí àlééfà bí mo ń jáde lé àbí mò ń jọba. Jìgbìjìgbì.
Kí ni mọ̀?
Nǹkan kan gbẹ́sẹ̀ lẹ́yìn méjèèjì.
Wọ́n gbẹ́sẹ̀ lé ọ.
Orí rẹ̀ burú.
Àjọ lọ fọ́ra wọn lẹ́nu àwọn
Ó ṣì dànù.
Ìwọ kíní burúkú tó rí rádaràda yìí tí ẹ ó tánú ọgbà yìí.
Ó máa wo nǹkan náà.
Tí bàbá lápò bàbá rẹ̀ ó ta.
Tí ẹ ó ta, tí ẹ ó ta. Kórìí ibú sọ̀hún, kí ní burúkú tó rí rádaràda.
Tí mo ní ẹ tọ́wọ́ nu imagination mi.
Kí ni orí ẹ bù.
Ẹ̀yin oníranù, mo ní ẹ tọ́wọ́ nu imagination mi. Oníranù, dandandandan, wèrè. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, jẹ́ kí imagination mi ó kó go to rí. Àbíbọ̀lọ́ sí mo ń sọ dream come real. Kálá mi sàwá sí mo sẹ́. Ẹlẹ́dàá mi, dákun, dákun, ipò ọlá wù mí, ipò ọlá wù mí, dákun ẹlẹ́dàá mi, jẹ́ ń dépò ọlá. Jẹ́ kí èmi náà bá wọn, jẹ́ ń bá wọn tọ́wọ́ nu ọlá. Jẹ́ ń jẹ́, jẹ́ ń jẹ́ ń jẹ́, jẹ́ ń jádùn ọlá Ọlọ́run, jẹ́ ń jádùn ọlá.
Àbí wọn gbọ́ nǹkan tẹ́ ẹ sọ ni? Àdèlé gbalẹ̀kẹ̀ lọ́wọ́ yín. Kábíyèsí gan tọ́jọba kò gbọ́dọ̀ sọ pé àwọn olóyè dàgbà jù kó rọ̀ wọ́n lóyè, ká tó wá sọ pé ní tá a fi jáde lé. Ẹ já béèrè béèrè kan lọ yín o, sẹ́ẹ̀dé ládé ni?
Àdélé náà ló jẹ.
Adélé náà ni, àbí Adélé náà Adélé ọmọ jẹ.
Ó sì gba ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ọgbà o.
Ta ló wá ń gun fún tó ń tẹ̀ fún?
Ó ríra rẹ̀ bí ẹni pé bóyá kò sẹ́nì kankan tó tó mọ́ o.
Abẹ́rẹ́ pé dùndún ọmọbìnrin náà ti ń láta jù báyìí.
Kódà tá àjọsìn ní ńlá, bó bá wá má ta àjọsìn yẹn báyìí, yóò fẹ̀ sí àwọn olóyè lójú, yóò bẹ̀rẹ̀ sí í dà lúrú ibi tó dé lóró nínú.
Ẹ̀yin bàbá wo lọ́mọ tó jẹ́ wípé ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ni àtàwọn tó tẹ̀lé dúró tí ò tí ì jẹ́ kájọ rìn láàrin papọ̀ kọ́ pẹ́ ibi tí ń bọ̀rọ̀ lù í lọ ọlágbára ojú ẹ̀ ń tú bí ejò báyìí ànígbà tó wọ́ olóyè ọ̀tún mọ́ra báyìí tó lọ tírín lọ́rùn báyìí tó tó fẹ́ jẹ́ ọgbọ́n kan ẹ̀rú bà pé yọ sọ ọ̀tún lẹ́yìn ìgbanu ni àbí kí ni.
Àṣìpà, àṣìpà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èmi tọrọ ṣẹlẹ̀ sí ìbá ọ̀rọ̀ tọ́jọ́ ṣẹlẹ̀ sí gbogbo wa, ìbájọ wà ń bẹ̀ ni.
Ṣé èmi ò sọ fún yín pé kẹ́ ẹ bọ́lẹ̀ kẹ́ ẹ lẹ̀ fún wọ́ọ́rọ́wọ́? N ò sọ.
Kò lè rọrùn báwọn o. Ológbò tí wọ́n pàkèrè tójú tẹmú rẹ̀ ní ọ̀wọ́ ní omi o.
Sí ọ̀wọ́.
Kí ló dé? Oyè tán jẹ́ ń dilé bàbá tèmi ó ní olùkọ̀tún o. Ìmọ̀ bó ṣe ṣe pàtàkì sí yín lọ́dọ̀ tí yín o. Tí ọba jẹ́ pé àwa wíta láìwí ẹ ní ọmọ ìwà oníwà kan ní wù tẹ́lẹ̀, ó sì wùwà tẹ́lẹ̀, kò sí wà kankan tó fi pamọ́ síbi kankan. Gbogbo wà tí ń wù náà ní ń wù láti kékeré rẹ̀ tó wù lórí oyè náà ní sí ń wù lọ. Ó ṣe ibi tó ṣe sí ni o. Tí ọba ṣe ibi tó ṣe sí, tí ọba yẹ pé àwọn tó àwọn gidi kan kú rẹ̀ tí wọ́n gba kéde lọ́rùn mi, ṣé èmi náà wà rọrùn bá ní.
Ẹ àwo.
Ìwọ̀n àgbóyèlé bàbá mi tàbá wọn.
Àwo, àwo, gbogbo wa tọmọ yìí hù pátápátá, ìwà máa jayé orí mi o, mi ò mẹ̀yìn ọ̀la, òun ni ìwà tó ń hù.
Ṣé wàá rí ẹ mọ̀jẹ̀ àgbàláyè láti dájé káyé? Ìdí ní èrè tá a fi gbọ́dọ̀ tètè gbégbèsè lórí ọ̀rọ̀ rẹ̀. Olúwo, àwọn àgbàlagbà ní àkàrà wò ń pa ló kápẹ́ ẹ̀pọ̀ gírí káfí yangan sán yangan ní mọ̀ dá yangan lára. Ọmọ òun ò ṣe é mú báwo, kò ṣe fọwọ́ yẹpẹrẹ mú o. Tẹ bá ní ká máa jọ wòóràn báyìí, táyé bá tójú àwọn àgbàlagbà bàjẹ́, àwọn mọ̀jẹ̀sí òfin wá ṣe yẹ̀yẹ́ o, wọ́n làwà láàmú wá wò ó. Fúdi eléyìí, ẹ tètè gbégbèsè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aláwo, pàápàá jùlọ olúwo ìlú bíi tiyín báyìí, ẹ tètè gbégbèsè lórí ọmọbìnrin Adéléhùn o. Bí bẹ́ẹ̀ kọ́, kọ́mọ lọ lè gbé Adéṣẹ̀mbáyé, kọ́mọ lọ lè gbé tàbáwọn èèbò, àwọn èèbò sì yà wèrè. Bí ẹ bá ti gbé wò báyìí tán, wọn kílò rẹ̀ báyìí, ṣé ẹ rí pé a raw gold rè, àmọ́ rí nǹkan kan lára rẹ̀ tó jẹ́ spiritual something, yàásí náà má ná dọ́là yóò tà ní.
Ó ṣeé ṣe kó gbé adéṣẹ̀báyé ìlú wa kó gbé ta. Lójú ti tèmi, èmi ọ̀wá ní lajú mi lẹ̀ kí ọdẹ àfìjẹpẹja tiẹ̀ kó fún gbajúmọ̀ tí wálé kò ló jẹ, torí bílù bá dáa, àwọn awo òlú ni wọ́n yìn. Bílù bá sì kọ̀ bí ọ̀bá dáa, àwọn awo òlú ni wọ́n sọ pé wọn ọmọ wá wù. Kó tó di pé ọdẹ àfìjẹpẹja rẹ̀ ó fún mi lẹ́kọ̀ọ́ ló jẹ, wọ́n wọ̀ gbọ́n dá sọ́rọ̀ rẹ̀. Tó bá kọ̀ lógì, ẹ̀yin olóyè, wọ́n fọ́ lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin bàbá wo, gbogbo páyòwù tó bá mọ̀ pọ́ sà tètè ṣe ní ọwọ́ ìpẹ́nsà kékeré o, torí pé Adélé yìí ọ̀ya wèrè gan ni o. Bígbà tí wọ́n máa fa kinní tí wọ́n máa fa wọn ìlójú rẹ̀ ṣe máa tú bí ojú ejò báyìí ẹ lẹ́wọ̀.
Ládélé ah sọ́yà wèrè tó yùn.
Ọkọ̀dà ojú ti màálù lọ.
Ṣúgàjà.
Ipò ọlá mà dà gan-an. Ó dà gan-an. Àwa dẹni tó dúró de Adédoyin.
Eh? Stop playing. Orí adé mà la pé ibi tá a bá pè lórí, a kì í fi tẹ̀lẹ̀. Ṣé òun wáìnì ni?
Orí sọ, orí sọ, orí sọ.
Bẹ́ẹ̀ ni, ah, Ipòọlá dáa.
Anyway, mi tẹ̀lé wait láti rí Adédoyin. Kókó bọ́ síta kí n rí ojú ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀. Adélé tíá, you will put some respect. O kò ní pè bẹ́ẹ̀ yẹn, Adédoyin. Ṣé òun wáìnì ni? Adélé tíá. Ah.
Ó dáa o, mi lè wait láti rí Adélé ká ṣe kábíyèsí o. Ó ga o, ah Ọlọ́run, sórí tèmi náà lórí àpèsí o.
Ẹ kú ìkàlẹ̀ o.
Ẹ rọra o.
Kábíyèsí sọ pé kí n kí yín o, wọ́n ní ẹ kú ìjókòó.
Ó ṣe.
Wọ́n ní kí ẹ má bínú pé àwọn máa tó yọjú sí yín.
Ó ṣe.
Kí wàá lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Tí ẹ má bọ́dà ń pa nǹkan tá fẹ́ jẹ, tá fẹ́ mu. Àwa ò kí ń ṣe ará àta. Ará ilé ni wà náà, àbí?
Ẹ ìwọ ló fẹ́ jẹun, ṣoré mi àbí àtiwọ, àwa fẹ́ jẹun. So gbogbo oúnjẹ tó fẹ́ sè, a fẹ́ jẹ, a fẹ́ mu. Make sure pé búrọ̀kọ̀tọ̀ ó wà nínú oúnjẹ yẹn.
Anyways, ẹ wò ṣe ní ìgbín dídín, tí ìgbín dídín bá wà, mi ò mind.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti bọ́, ẹ ṣe.
À ń bọ̀, ẹ rà.
Èwo ni ti fún lọ́rùn, ṣó fẹ́ kí n bọ́ ọ̀rẹ́ mi náwó ẹ̀ ní? Jọ torí Ọlọ́run jẹ́ kí n enjoy ara mi. Àfi ọba láwà. Ah.
Kábíyèsí o, ọ̀rẹ́ mi.
Àti Ramọ, ṣé fẹ́ tẹ ìṣẹ̀ṣe lójúmọ́lẹ̀ ni? Nílẹ̀ Yorùbá, èèyàn kì í ọ̀gì ọba, èèyàn máa ń dọ̀bálẹ̀, èèyàn máa ń kúnlẹ̀ fún orí adé ni.
Kò burú. Kábíyèsí o.
Ọba ń kí ẹ.
Ẹni sùúrù náà, sọ àlè bọ́ọ̀rẹ́ wa sọ̀rọ̀ mọ́, àlè rọ́ọ̀gì ẹ̀ mọ́.
Kò yé mi o.
Ẹnu òṣì sọ́hùn, ẹjọ́ pa ẹ kú, àfi kó máa ná inú ṣọṣọṣọ wá, kó máa dá sẹ́jọ́ tí ó kùn ẹ̀. Kí n tiẹ̀? Shush your mouth. Fẹ́ máa dẹ́rù bà àwọn ọ̀rẹ́ mi wájú mi.
Bóyá kò mọ bá ṣe jẹ́.
Ẹ̀yin tí
Ọ̀rẹ́ mi.
Báwo ni?
Ah ah, ó ga, kábíyèsí. Bó ṣe fine, you looking good. Ah, good to see you again.
Ẹ pẹ̀lẹ́, ṣé journey yóò wá stressful?
Ah, it was fine. Kò jọ kò lè kò sí problem, mo lọ smooth.
Ẹ mọ̀ péjọ coronation mo ti rí yín last.
Ah, coronation ló sọ bẹ́ẹ̀. Ah, àpè táwọn yìí rẹ̀. Nílùú ìgan wọn mọ̀ pé kò sẹ́yìn tó jọba tó ṣe irú coronation yẹn rí.
Ṣé ń wáìnì ni? Ṣé ń bẹ́ àbọ̀ ń bẹ̀bẹ̀?
Omi ilẹ̀ gbígbì.
Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀.
Ẹja fífún ó pọ̀.
Ìchok.
I know, right? Ah, ẹ̀yin náà mọ̀ náà. Ó ti pọ̀ ju pé kó máa fi ilẹ̀ lọ́nà lọ. Ah, Ṣọlá pé ńkọ́?
Ah, Ṣọlá pé wà òkè. Àmọ́ gba kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ pé ó lọ clear àwọn nǹkan kan, ó wá ní òun máa dé tí next week.
Oh, that's fine. Ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀ tí table empty? Ṣé ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ jẹ ni? Ilé ọba lẹ wà náà.
Àwa ti wá nǹkan táwa máa jẹ wọn pé mi tùfú nọ̀rọ̀. Mo ti ọ̀dà lọ́kọ̀tọ̀ ńlá mo ní ọba ń gbé wá.
Èmi náà béèrè fún ìgbín, ó mọ̀ pé mo like ìgbín dídín.
Okay, tẹ́ bá ti jẹun tán, ẹ freshen up, ká wọ gbòòrò lọ, a máa club lálẹ́.
Eh, you don't mean it. Mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
Club, ẹ wá náà, ẹ wá náà, ẹ wá náà. Ẹ ní sùúrù o, ibo ni Adélé tí ń lọ club? Èmi ò gbọ́ rí o.
Ẹ jọ, ṣé ọba náà máa ń lọ sí club ni?
A ní olúwa mi wọ́n ń swim gan sẹ́.
Ṣo fẹ́ kí n kọ̀ díẹ̀ sí i?
Mo kọ̀ díẹ̀ o, mo kọ̀ díẹ̀ àṣẹ sí mi.
Ọmọ wèrè. Èmi máa club.
Ìtàláwà.
Ìbá tún dé club yẹn, màá tún twerk. Ọba tèmi yàtọ̀.
Kò ń tọ́ lára ọmọ ọba.
Kó má kú dànsákì.
Mo wà lẹ́yìn ọ̀rẹ́.
Mọ̀mọ́, ikú jòkó ṣe dáadáa ni. Mo ti bá ń sọ fún Adélé wípé mi béèrè rẹ̀, ó dẹ̀ ti ní kí n jókòó kí n fílà tó mọ̀ fún àwa yọjú sí i. Bó wà ní jíjẹ mímu, àbàrí wà o, elépo rẹ́dẹ́rẹ́dẹ́ àti ẹ̀kọ. Kó bá dẹ̀ jẹ́ pé kókó náà ni, yéènì náà bẹ̀, tó ti yé bẹ́ẹ̀ ni.
Ó ṣe kúṣẹ́. Sórí Adélé, àwọn ló ránṣẹ́ sí mi pé kí n yọjú sáwọn. N tádélé wá pè mí fún ìṣèwà mi ò tí ì mọ̀. Oúnjẹ kọ́ ló ń ṣíwájú o. Sórí ìgbà bá rí Adélé tán tí mo mọ ohun tí mo bá wá gangan tádélé ṣe ní kí n yọjú sáwọn, màá mọ tí bá máa jẹ.
Ọ̀hún kí bá ti sọ̀rọ̀ tán ni a lè sọ jíjẹ. Ìfìlà tó mi mọ́ ti jú o. Mọ̀mọ́ dáadáa.
Ṣé mo dúpẹ́.
Kábíyèsí o!
Adédọ̀yìn Sọlá, èmi ò rọ́bà bí ọmọ máa gbà mí ní tèmi ni. Ọmọ gbẹ̀rẹ̀ ojúmọ́ láyé mọ̀ ní eléwé.
Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí.
Ẹ ra ìyá wa. Èmi ni mo ránṣẹ́ sí yín pé mo fẹ́ rí yín. Mo dẹ̀ rántí pé mo sọ fún yín wípé mo fẹ́ fi àwọn olóyè tuntun jẹ nínú ààfin mi.
Ẹ ti sọ náà kábíyèsí, kò sẹ́ni tó bẹ̀yìn lọ́wọ́ wo gbogbo tẹ́ bá ti ṣe àṣẹ ni.
Ẹ̀yin mọwọ́ wẹ̀ tí yín. Ó dẹ̀ di dandan kẹ́ ẹ bẹ́ni tó wà nípò àgbà jẹun.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun ìyá wa. Àwọn ọ̀rẹ́ mi rèé. Olúwabùnmi rèé. Ọ̀tún.
Kábíyèsí o.
Ọmọ́wùnmí òsì.
Kábíyèsí o.
Kẹ́misọ́lá Àṣìpà.
Kábíyèsí o.
Abísọ́lá nìyẹn, ìyálọ́jà.
Kábíyèsí o.
Àkábíyèsí, kò sẹ́ni tó máa sọ pé ẹ̀ṣẹ̀ rè bẹ́ẹ̀ ṣe ṣe yìí náà ló dáa. Ẹ̀yin olóyè wa, oyè àmọ́rí o.
Àṣẹ.
Àsìkò tí ẹ wá joyè nílùú wa yìí, ìlú àtùbà àtùṣẹ.
Àṣẹ.
Ànírógun ìgbóná o.
Àṣẹ o.
A gbọ́dọ̀ bólókùnrin ẹyẹ kan lórí ìtẹ́ táyẹrẹ bá ti patí kọ làgbọ́wọ́ ẹ̀yẹ ló kọ ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ lọ́wọ́ wọn yẹmí ẹgbàgbà nífẹ̀ẹ́. Ẹ̀yin olóyè, èmi ní ká máa wò, ẹ tẹjúmọ́ mi ká máa wò mí. Ẹni tẹ́jẹ́ bá bá lọ sóde òlàjà tẹjúmọ́, ẹ tẹjúmọ́ mi, ẹ fọkàn yín balẹ̀. Ẹ mọ̀ pé awujawo lọ awọ ọmọ kí máa wò ká wọ́ yẹ́yin wọ́n di oyè pé jọ́ tí ọmọdé ńjọ́ tí ẹyẹ tó bá mu ewé tábà ńjọ́ náà ni ó dà pa sun. Ẹyẹ ò gbọ́dọ̀ fi tábà, bẹ́ẹ̀ bá fi tábà yóò dà pa sun. Ẹ sọ pé ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ẹbọ ti fín, ẹbọ ti dà.
Agbára Ọlọ́run, ìlú wa túbọ̀ máa ṣe kí á máa dùn ìgbà sí.
Àṣẹ.
Àwa mọ àsìkò yìí sì ti dáadáa.
Àṣẹ.
Wa lọ. Kábíyèsí o.
Ta ló ń perí mi Adérìnsọ́lá? Ìyálóde, ẹ̀yin olóyè, ẹ fọkàn balẹ̀, mò ń bọ̀. Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé mi rìnrìn àjò.
Kò pọ̀ kẹ̀.
Ó pọ̀ pa.
Ó ti dájú lé ọ̀run pérégedé.
Àwo, ìwọ ń pe orí tèmi Adédoyin Sọ́lá níbi. Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro? Ta ló ń kí ẹ tí ìwọ náà yinra rẹ bí ìbọn dànù?
Èmi mà ní. Sọ mẹ́ni tó wá bá. Èmi tó jẹ́ pé wọ́n kọ́ mi ní dídá fọ́mọmọ fádá. Wọ́n kọ́ mi ní kíkí odù mọ̀mọ́dùkì. Wọ́n kọ́ mi ní sámùsámù mọ̀ mẹ́rán jẹ bí ọmọdé. Ìfì nǹkan sí ọ.
Àwo, àánú rẹ ò ṣe mí. Ṣé wọ́n mọ̀ yìí pé ẹnikẹ́ni tó bá jẹ́wé tètè ń fẹ́ yóò ṣú mi ẹran? Èèyàn kéèyàn tó bá fi òkùṣù arówó ẹ̀ yóò fi àpáàdé eléwé ìjèwé hanra ni.
Ọ̀nà náà lọ tọ̀ ọ̀wọ̀ gbẹ́. Ìjọ wa yí ẹ wọ́n jọ kó yí ọ lẹ́ni. Eégún ò ní sílé yà kí wọ́n nà án. Olúwa mi kò sọ́nà bẹ́ẹ̀ ni wọ́n sọ. Òjò táládé bá tẹ́ ní tiẹ̀ lẹ̀ ni wọ́n sùn lé. Ooo Adélé kò sí bàbá ìyálàjẹ ẹni tó jẹ́ fẹ́ ní tiẹ̀ sùn lóòrò. Èmi mọ̀ sọ́bà. Yọba ìyọmọ tí wọ́n bí lọ́jà tí ọ̀sà wo.
Ìyàwó báṣẹ́ bá mú mi àjò, bí gèrè bá mú mi àpọ̀, tútù là ń bálé olúwẹ̀rí, ẹ̀rọ pẹ̀sẹ̀ là ń bálé ìgbín, gbogbo nǹkan tó o bá sọ sí mi lára.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún, àánú rẹ mọ̀ sí mi Adélé. Ìwọ wá lọ mágàdàgodo, ọlọ́ọ̀fẹ́ fi mú Ṣàngó, ó yẹ kó ọmọ mágàdàgodo tó mú dání yọ̀ lànà ni. Àrà ò ní sọ́lọ́run kí babaláwo tẹ́wọ̀n gbà láyé. Níwọ̀n ọ̀yà wọ́n gbọ́.
Irọ́ ló fi pa. Wọ́n ránṣẹ́ kú fálára, wọ́n dáràn alára. Wọ́n ránṣẹ́ kú fàjèrò, wọ́n dáràn àjèrò. Wọ́n ránṣẹ́ kú fọwọ́ ọ̀rọ̀gún àga, wọ́n dáràn ọwọ́ ọ̀rọ̀gún àga. Alára rèé, àjèrò rèé, ọwọ́ ọ̀rọ̀gún àga rèé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dì páńpá, wọ́n lọ bọ́ Ọ̀rúnmìlà. Wọ́n sọ pé Ọ̀rúnmìlà, wọ́n fẹ́ sọ ọ́ ní páńpá ayé. Ọ̀rúnmìlà ní irọ́ ni. Ikú kan ò ní mí pa, àrùn kan ò ní mí gbẹ́dẹ̀, torí pé kí ni àgbáwọ̀ rẹ̀ ní títẹ́rí, àkànmọ́lẹ̀ ní tèèkàn, ewé ìdí ọ̀pẹ ò tún gbérí mọ́. Ẹnikẹ́ni tó bá porí mi níbi ọ̀run wà.
Adélé Olúmíkímúyè ọba kọ́ múyè rẹ ọ̀sán pọ́nkárí ọba lóde mákin kùtùkùtù wà lájọba lóde òyìnbó alágídí tó lọ́gbọ́dé báwọn lọ́jà àdìkúta àwọn àgbààgbà bulẹ̀ ọba dé lórí rẹ. Fìlà lá ní òde ìwọ lọ rè gbádé ò ní jẹ nǹkan tó dáa nínú ọbẹ̀. Ẹ̀yin olóyè ẹgbà ẹgbẹ́ lè sọwọ́ náà ẹ má bẹ̀rù ẹgbà náà mi.
Àwọ̀ ó ti dánú bí mi.
Irú náà mo fẹ́ kó bí. Èrè ń gbélé yín ò fura.
Ó yá, mo pa ní àṣẹ ẹbọ tó wá gbé ka ibi jókòó kó máa jẹ.
Yé yé ẹ̀fọ́ rí tútù yé ẹ̀yin olóyè, ẹ̀yin olóyè, ó ti ń yíwọ́ bọ̀ o, ó ń yíwọ́ bọ̀ o, ó ń yíwọ́ bọ̀ o.
Máa jẹ́. Ṣé wọ́n mọ̀ wípé ọ̀pá kan ṣoṣo ni Fúlàní ní tó fi ń dẹgbẹgbẹ̀rún màálù?
Ẹ wo, ẹ dákun, ẹ dákun, èmi ṣe ara wọn ẹ ní sórí ẹ wò mí sẹ́rí sẹ́rí nígbà tí wọ́n ti ń pètè pèrò lórí ọ̀rọ̀ yín Adélé, lèmi ti wò pé ẹni gangan ló yẹ ká fi jẹ ọba. Orí ò jẹ́ kí pé adé ó pẹ́ lórí yín, bàtọ́ pẹ́ lẹ́sẹ̀, èrùkẹ̀rẹ́ ọ̀pẹ̀ lọ yín, ẹ wàá pàṣẹ ní kánrin kése kánrin kése. Èmi tèmi lèmi sọ o, èmi ò sọ tí ọ.
Adélé, mo ti Adélé, ẹ má jẹ́ àwọn olóhùn o. Adélé, èmi ti sọ pé mi ò lọ́wọ́ nú ẹ o, mo ti sọ pé mi ò ṣe o. Mo sọ fún wọn, mo ní ìbílẹ̀ gangan ni èmi ti mọ̀ yín dáadáa o. Èmi lójú inú mo ní tìta o, wọn ò gbọ́ràn o. Ìbílẹ̀ nìyí.
Sẹ́rí Ẹ yọ̀ǹda èmi.
ìbílẹ̀ nìyí.
Èmi ti mọ̀ pé English àti native ni láti ilẹ̀ ni mo ti mọ̀.
Adélé, ọ̀tún lọ́dà gbogbo ẹ̀ lẹ́, ó ní English ní èmi ní native ní.
Èmi ní ìbílẹ̀.
English àti native lẹ́ papọ̀, ẹ dákun.
Ẹ sáà mọ̀ ṣe wá jàmbá.
Ẹ má pa wá.
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fi kún yín ṣe, àmọ́ màá fi mú yín dánrin. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé àwo tẹ́ ẹ gbójúlé òfúùtù fẹ́ tẹ̀ lásán lásán ni àṣà tí ò nìkan. Mákọ́jẹ́.
Mo ti ń jẹ, mo ti ń jẹ.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ gbé wa rìnrìn àjò.
Ó dé padà. Kábíyèsí o, ajẹjọ tútù má bì. Sáàkì ẹ̀, sáàkì ẹ̀, sáàkì ẹ̀.
Ìyálóde, ẹ má bẹ̀rù. Àwọn àgbàyà, àwọn olóyè játijàti oníjẹkújẹ ọ̀bàyéjẹ́ yìí, àwọn ni mo lọ dá sẹ̀ríà fún níbi tí mo ti ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ìyálóde, ẹ béèrè nǹkan táwọn ọkọ yín ṣe.
Ẹ gbọ́, ẹ̀dẹ̀ ń wò bí olúndù. Ẹ gbọ́, kí lẹ ṣe?
Ẹ fi ẹnu yín sọ̀rọ̀ kẹ́ ṣàlàyé nǹkan tẹ́ ṣe. Ẹ̀yin wo lẹ́jọ́ gbìmọ̀ pọ̀?
Ẹ sọ̀rọ̀.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ náà. Ẹ sẹ́rí kí àwa lágbèrò lágbìmọ̀ à ń dàbí ọgbọ́n pé bá a ṣe da ojú adelé bolẹ̀ tí a jẹ́ kí tá a ṣe tí adelé ò fi lè rìn lọ.
Ẹ fẹ́ pe orí èmi ọba Adédoyin Sọlá níbi orí bàbá ńlá kú bàbá rẹ ló máa lọ pè níbi tó máa jẹ́rù ọ̀run, èmi kọ́.
A mọ̀ pé agbára wa ò ní ká, àwa náà ní àgbìyànjú ni. Èmi sì kọ́ ẹni tó mú àbá wọn wá gangan, Olúkòsì ni.
Mo rò pé kò fẹ́ dáa fún yín. Lúkòsí olórí ibú yín wo kì í ṣe ọ̀tún àtàṣepalẹ̀ jọ ń gbìmọ̀ rẹ̀ pọ̀. Mo sì sọ mo ní ẹ adélé yóò ṣẹ̀ wá, ẹ mọ̀jà láàmú àsìkò ẹ̀ lúró.
Jẹ́ sọ̀rọ̀ sá Lukosi, ẹni tí ń kúrò àmọ́ ìjàlè àgbàlagbà sí sáré bàbá ẹ ló bá ń kúrò sóò ní pé ọ̀jàlè. Ó déwájú màmá wa pàǹdà.
Wo tààrẹ yẹn bó ṣe rí orí rádaràda, orí ẹ̀ bó ṣe ń dán bí kí fún ní kò kẹ́jẹ́ kó tayọ nínú ọpọlọ ẹ̀.
Kábíyèsí, ẹ tiẹ̀ dúró náà, ṣé kò sí ògùn nílùú yìí ni? Ká lọ bẹ́rí àwọn eléyìí sí mọ̀gùn.
Èwo ni kí ló há yín lẹ́nu? Ẹ sọ̀rọ̀, kí ló há yín lẹ́nu?
Ìgbà tẹ́ wà lánàá sílẹ̀ kan. Ṣé tí bá bọ̀ ẹ̀yin mẹ́ẹ̀ta, á dẹ̀ pé kílẹ̀ lanu kẹ́kọ̀ọ́ sílẹ̀. Ó ṣépè fún yín ni ìdùnnú títí wá. Nídùnnú títí wá lẹ́fẹ̀ẹ́ sọ fún mi.
Ọmọ mi
Kò ní ragbá fún yín.
Àṣẹ.
Ẹ bó ṣe lanu bó bí ẹ ṣe rí.
Ẹ̀yin olóyè, ẹ mi ò máa sí mood láti ta ẹ̀jẹ̀ sílẹ̀ lọ́tẹ̀ yìí. Àwọn ilé ìkẹ́ kò sí kankan tí kú wọn fẹ́ dà fún mi. Ìyálòde, ẹ sọ̀rọ̀ ni. Ooo, ẹ̀yin náà ti fẹ́ máa ṣàbòsí.
Kábíyèsí, ẹ má bínú, mi ò ń ṣalábòsí. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí mi, ó jágbára mi lọ ní ìmọ̀ tó yẹ kí n wí ni.
Àbọ̀ wá bá lọ̀rọ̀ tìyín.
Imagine, ṣé àwọn tá a fẹ́ jọ máa ṣèlú lélẹ́yìí? Ẹ ń ṣeré o, ẹ ń ṣeré gidi. They play my fans.
Àwọn àgbáyà bàlújẹ́ oníjẹkújẹ. Ẹ̀yin ọmọ ogun mi dà.
Màmá o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ lọ kó àwọn àgbàyà játijàti, ẹ lọ kó wọn dà sínú túbú fún mi kí n tó ṣèdájọ́ wọn.
Olúwa mi, ẹ mọ́. Ẹ̀yin olóyè.
Ó súnmọ́ pé ẹ ti di olóyè àná.
Ó wá farajọ pé ẹ ti tẹ́ láàfin.
Ẹ ní báyìí, ẹ forward once sínú túbú.
Wọ́n ní kẹrìnrìn ògo wọnú túbú lọ.
Ẹ forward once sínú túbú.
Ẹ̀rìnrìn ògo wọnú túbú lọ.
Very Dark Man ni ó bá yín dá sí. Ẹ forward once sínú túbú.
Mo ní kẹ́ kóra yín kúrò lọ́wọ́.
Pẹ̀lú tọ́jọ́. Kábíyèsí o, ọba Adédọ́yìn Sọlá. Ọmọ gbẹ̀rí Olúmọlá ìmọ̀ kí n wọ́n pe màmá mi. Ọjọ́ ọjọ́ kèé ní ọjọ́ ní jẹ́. Ebi bábìrin bá ṣe mọ̀ tán mo ní wọn fi ìdárò bọnú ìbáyọ̀ olóbùrò ló kúkú ṣera ẹ̀ tẹ́lẹ̀. Olóbùrò ní kẹ́lí mọ́rìndé bàbá bàbá ẹ̀yìn lọ. Ọmọ òrùn àkàtàrí
Arsenal would have been a better option.
Man U ló dáa.
Àwọn náà bí. Ṣé wàrà ilé ẹ̀ ó yọ?
Man U ló wà o.
If you use your map, you will know my house. O tún wá jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ máa wá láti ilé kí n máa wá Uber káàkiri by this time. Can you imagine? Just use your map.
Wà ń bí baby. Má ṣe bẹ́ẹ̀. Wà lọ wà náà, kí ló ṣẹlẹ̀ náà? Alpha baby.
Sáàkì o.
Àtẹ̀ní káwá kí yín láàfin ni.
Ẹ dúró, orí adé o. Àwọn ẹ̀sọ́ yín dà.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe rádaràdà? Ẹ ti máa tó ju gbogbo nǹkan báyìí lọ.
Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Sórí maturity yẹn, òun la fẹ́ fi hàn sìn. Ṣó mọ̀ pé wọ́n ní téèyàn bá ń lọ sí Ẹdẹ, kó má bẹ́ẹ̀dẹ̀ jẹ́ o. Torí wípé tó bá bẹ́ẹ̀dẹ̀ jẹ́, kò ní rẹ́dẹ̀ dé sí. Baby, òṣì ló ń ṣe, ayé ẹ̀ ti làbà.
Ẹ̀yin ilẹ̀ ń ṣe wèrè, ẹ̀rí ní ẹ̀ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ̀rá parí ẹ̀rí funfun, ẹ̀ wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu ara yín, ẹ̀ ń ṣòṣì.
Ó mọ̀ pé olóhùn fẹ́ jáde lé, ó padà jẹ́ olórí àwọn tó ń ṣẹ̀sìn.
Pẹpẹ yóò pẹpẹ yóò Adélé ọ̀la.
Adélé ọ̀la.
Bàbá ẹ̀ ládélé ọ̀la.
Tọ́lá bá tọ́.
Àwọn ará Òun ládélé ọ̀la.
ọ̀la ló tú. Má wọrí, o rí bí láìpẹ́ bó ṣe dojú bí ẹsẹ̀ télọ̀.
Láìpẹ́ ló máa dojú.
Ẹsẹ̀ ju ẹsẹ̀ girama mi dúró. Àwọn tó máa ń ṣèdí yẹn, ṣé wọn lè ṣe ẹsẹ̀ náà ni? Ẹgbẹ́sẹ̀.
Oyè sì wà léwa, èmi ní hope ẹ̀yin lẹ̀ ẹ̀rí nǹkan tẹ̀ ń wò láàárọ̀ mọ́lẹ̀.
Kò lè ké.
Ẹ̀yin lẹ̀ ní tó bá ń ṣe olórí burúkú bá tí ò mọ́lé. Tó yẹ kí n máa wá, tó yẹ kí n máa fẹsẹ̀ ẹni káàkiri, ayé yín ti bàjẹ́, oṣù tẹ̀ rí wàá padà.
Ọ̀la ò lè tó, tọ́lá bá tún dé, ọ̀la ló máa tún kù. Baby!
Tó bá tún mọ́ mi àbúkù.
Baby!
Ayé ẹ̀ fẹ́ bàjẹ́. Olórí burúkú olóṣì.
Nǹkan ti ṣe baby, kò lóye jẹ.
Ṣé rí nǹkan tẹ̀ ń ṣe? Ayé yín ṣe máa bàjẹ́ lé ní àárọ̀.
Baby, ò lè lọ, stop playing. Hey, hey. Ṣàlàyé.
Tó fẹ́ ṣe omi ṣe kò ní jẹ́ o bó ṣe wà. Kò ní jẹ́ kò ní òpó ọmọọba ni mí.
Ẹ
Má lè jáde lẹ́yìn ẹ̀, kò ní jẹ́ yín.
Baby, you've learned in a hard way.
Olóbùkún sẹ́ta ọmọ tó bá wà ní kí fẹ́ sún àyàn ni o. Ó wá lóun fẹ́ jáde Adéré pa ẹ́.
Àwọn sẹ́ẹ̀tì ọmọ yìí wọlé ẹ̀ ló ṣe rí. Ojú wèrè bó.
Adéṣẹwà, Adéṣẹwà, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó kárí bọnú? Ẹ́
Màámi, kò sí nǹkan kan, mo wà okay.
O ti máa sọ fún mi pé kò sí nǹkan kan. Wọ́n tí mo mọ̀ lánàá kó tó dòní. Ah, ah. Olóyìnbó sọ pé problem share, problem solve. So jẹ́ kí n mọ tó bá ń ṣe ẹ̀ka mọ tá lò sí.
Màámi, màámi, bá sọ fún yín pé inú mi dùn, irọ́ ni mò ń pa. Màámi, kí ló ń dùn mí nínú gangan? Ẹ sọ fún mi, ṣáyọ̀ kí n bá mi rọ̀rọ̀ mi ni. Màámi, inú mi ò dùn o. Ṣé látìgbà tí mi ti rí oyè adelé yẹn jẹ báyìí, kò sí nǹkan kan tó ń dùn nínú mi mọ́ látìgbà yẹn. In fact, ìgbà mi ti bá jókòó báyìí, tí bá rò lọ, tí bá rò bọ̀, ó máa dàbí kí n kàn para mi dànù.
Tó bá ń ní. Ọ̀rọ̀ yìí ò le tó báyìí. Sórí ọ̀rọ̀ Adẹ́rìnsọ́lá. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tá a ní kó ṣe tó. Tó lè wò làbúrò tún ṣe tó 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 ni. Ṣé kò tí ì ṣe tó ọ̀hún? Gbogbo ń tá a fẹ́ kó ṣe ní ó padà ṣe. Torí pé ọ̀rọ̀ yìí yé mi jù ọ́ lọ. Ó yé mi jù ọ́ lọ.
Èmi tí mo pé bí tẹ fẹ́ bàjá náà nìyẹn, ó yé yín ni. Kí n sọ̀rọ̀ lọ láti èní di next, ó gbogbo ẹ̀ ló ti yé yín, kò sí wàhálà. Torí ẹ̀ mo ṣe rọra dá jókòó mi, torí mo ti mọ̀ pé nǹkan tẹ máa sọ náà nìyẹn.
Adéṣẹwà. Sórí kí n máa rá bàbá báyìí lẹ́lẹ̀, kí n kúrú mọ́lẹ̀, kí wọ́n wá gun orí mi báyìí. Ní tí ojú mi rí ò lè rí. Mo fi sọ fún ọ pé ó yé mi. Fọkàn ẹ balẹ̀, bá a ṣe fi orí náà ni ó padà rí. Ọkọ mi, má ronú mọ́, ti gbọ́. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àdílẹ̀ kó gun ó tó dé. Èrò gbọ́dọ̀ ogun rèé sùnà. Ọmọ ogun burú ẹ̀ kápọ́ lápọ́.
Ṣé ò sí? Kó má bàa sí ni ẹyẹ gbé mi. Á gbé ọ̀rẹ́ lọ́wọ́ ẹ̀, ó mà ti ń láàárọ̀ nù. Ṣé bójú ṣe ìrè ta fi ń jobi lọ́jà Ẹdẹ? Ìyá Adédọ́yìn Sọ́lá.
Kí ló dé tó fẹ́ joyè ọ̀dàlẹ̀? Kò sẹ́ni tẹ́nu rẹ̀ òdùn ní nǹkan dúdùn.
Àbí?
Àwọn sódìgbà tá a bá wá sọ ń tá a jọ sè tí lè fi jó fún gbogbo aráàlú kó tó mọ̀ lọ́rọ̀.
Mi ì tí ì fẹ́ mẹ́nu lọ ọbẹ̀ ni. Lórí ọ̀rọ̀ tá wà lórí ẹ̀ yìí, Adétóhùn ọmọ mi, ojoojúmọ́ ni mo fi ń bẹ̀ nínú ilé. Ọmọ yẹn ò lè bọ́ta, kò lè rìn fádáfádá bó ṣe wùn ládùúgbò. Ṣe lọ́kàn fọmọ mi ṣe yẹ̀yẹ́? Kí nìkan tó dé ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yẹ́ gbè mí. Kí ló dé?
Ìyá Adétóhùn, ìyá Adéṣẹwà, kí ló dé tẹ́ ẹ̀ bọ́lá fẹ́ ń tọ́lá tọ́ sí i? Bẹ́ẹ̀ ni, àwa wíta láìwí, ọ̀pẹ sẹ́sẹ́ o, ọmọ rẹ̀ ń wakùn mọ́nú ilé, kò lè jáde, kò lè yan fanda. Olómọ tó móhun tí ò lè rìn jáde kó yan fanda láì jalè. Ẹ wo, ẹ dákun torí Ọlọ́run, fọlọ́run bẹ̀yìn. Ẹ jẹ́ kọ́mọ mi ó ṣàṣeyọrí àtàṣeyege nípò tó wà yìí. Torí tí ẹ lèmi ń bá káàkiri, ẹ fi mí lọ́kàn balẹ̀, mọ́ dààmú mi tí.
Ó ti dà, ẹ máa bá a ká. Á wò bí tẹ́ ẹ bá yàrá já. Bẹ́ẹ̀bù tí ògo ni, bí tòfo ni, ó dìgbà náà nà.
Má sọ méjì lọ́rọ̀. Èbúté ògo bíi ti báwo? Èbúté òfò ló máa gúnlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Yẹ́gbẹ̀mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èbúté òfo ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èbúté òfo ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èbúté òfo ni.
Èbúté òfo. Elédùà mo kọ̀. Èbúté ò ní jẹ́ tọmọ mi Adédoyin Sọlá. Àfi ká láti ṣe èmi ọ̀yà máa ti ṣe ara rẹ̀. Elédùà, èbúté òfo ò ní jẹ́ tọmọ mi. Èbúté òfo. Mo kọ̀ ọ́, Elédùà bá kọ̀.
Ọba Adédoyin Sọlá ooo. Kábíyèsí gbéra nílẹ̀ òdìdé, obìnrin takuntakun tí mò ń ṣiṣẹ́ akin. Ìmọ̀kínlẹ̀ ajínájà oògùn. Ọmọ ọ̀sán pọ́n gárí gárí o. Olókùúrò ní kẹ́ni mọ́rìndé bàbá bàbá ẹ̀yìn lọ́mọ òrùn akán àtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Akínlá anìkẹ́ni mọ́rìndé rákọjá. Wọ́n ní kí ní bẹ́ẹ̀ lóde bàbá tẹ̀yìn kìkì ìwọ àti jíjìn ní ẹrù oògùn. Wọ́n ní ẹ máa fi ìwọ kàn mí o. Ó ní ẹ máa fi jíjìn nìkan mí. Ó ní ẹjẹ́ ńlọ́wọ́ ẹjẹ́ ikú ti ká mi òròlú omi pọ̀ ọjọ́ ká ó ní kókó.
Ẹ̀yin tèmi, ẹ̀yin akíkanjú obìnrin. Yeah, Bí mo ṣe fẹ́ kẹ́ rí gangan gangan nìyẹn. Mo fẹ́ kí wọ́n mọ̀ pé what a man can do,
A woman can do better.
That is the way to. Ọ̀tún.
Kábíyèsí.
Òsì.
Kábíyèsí o.
Àṣìpà.
Kábíyèsí o.
Ìyálọ́jà.
Kábíyèsí o.
Balógun ọ̀rẹ́ tèmi.
Kábíyèsí, I full ground. Protocol duly observed.
Ẹ ṣé gan ni. You all look so beautiful.
Ah, thank you, Kábíyèsí.
Now, mo fẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́. Mo fẹ́ kẹ́ jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ alátẹnujẹ, àwọn ìkà àgbàyà tó kú má kú amọ̀nà wọn má lọ.